Tada, tada, tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Moi. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and please don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Don't forget, for any of your advert, support, donation or whatsoever, my contact is going to be on the screen, so you can contact me or any amebo that you want us to gist together. I'm always available. Not to waste too much of your time, Arewa is on TikTok, so I'm going to leave the link to my TikTok account in the comment section. I'm going to pin it over there, so do endeavor to follow me on TikTok in order to see my face and everything. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ rójú Arẹwà, come to the TikTok and click subscribe when you get there. A lot of fun will be happening there. That's it. Let's get into today's show.
Òdù kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀. Torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo ohun tó jẹ mọ́ oúnjẹ ilẹ̀ wa àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábániṣètò oúnjẹ. Ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Foods? Bá a ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n, làǹfààní tún wà fún àwọn alára tútà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte. Tẹ́sì máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Daddy, mummy, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tí yín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ́ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ̀yin fẹ́, Legacy Food ní ẹ kàn sí. Because we are modern and culture service provider. Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bapẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804. Tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
Let us start from here. There is something that I want to quickly debunk. There is something, yeah, let me start from Iyabo Ojo that is said about Mohbad's father. There's something he said about Mohbad's father that I want to quickly, before we enter the main show. Mohbad's uncle came out to shed light in some things or some misconceptions about that people are having about Mohbad father. But before I get into that, it's going to be a long show, but bear with me. Mo fẹ́ quickly debunk nǹkan tí Ìyábọ̀ Òjó sọ, which you are still going to hear from the uncle as well, when she was speaking with Daddy Freeze. Iyabo said Mohbad father is aggravated because he bought a property in his son's Liam's name, which I don't think it's true. But she said something that I want us to hear.
If you saw into that particular narrative, it seems like the dad and the wife are not really getting along. Were you able to speak to the wife one on one? Were you able to speak to the dad one on one?
Ah, Daddy Freeze. You see, I really don't want to talk about their family issue. I wouldn't lie, because my own concentration is just based on Mohbad getting justice, and whoever it is that has done it, whether it's the wife or the father or the friend or whoever it is, should just, I mean, be punished for whatever it is they have done wrong. And that is just my own take. So, but to be honest,
Now, there seems to be so much And now there seems
I have spoken to the wife. I have spoken to Mohbad's mom, and Mohbad's dad also called me up and told me some things. And from what Mohbad's dad said, I know there's an issue going on between the dad and the wife's family.
Now, the point that I want us to take there is that she said she spoke to Mohbad's wife and also spoke to Mohbad's mother. We all know that Mohbad's mother is in Mohbad's house with the wife in Lekki, which, honestly speaking, Mohbad's mother is a shameless woman. Kò ń ṣe abiyamọ. Tó jókòó sí ilé ọmọ ẹ̀ tó ń ṣe opó, you are mourning your son in your son's house. It is not done nílẹ̀ Yorùbá. But nítorí wípé àwọn èèyàn tó máa kí yín, tó máa fún ẹ ní owó and the rest of it, òun ni ìyá Mohbad ṣe jókòó sílé Mohbad, wípé ibẹ̀ ló ti ń ṣe ìdárò, ló ti ń mourn ọkọ ẹ̀, ọmọ ẹ̀ tó ṣaláìsí. Gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá, ilé ẹ̀, ilé ìyá Mohbad ló yẹ kí ìyá Mohbad wà tó ti máa mourn ọmọ ẹ̀. Kò kí ń ṣe ilé ọmọ ẹ̀ ló yẹ kó jókòó sí tó ti ń ṣe kíni, tó ti ń mourn ọmọ ẹ̀. But nítorí pé ẹ mọ̀, ìyá Wùnmí àtàwọn òbí ẹ̀, wọ́n ti mú orí ìyá Mohbad, like they are more like birds of the same feather. But it is a shame that Mohbad's mother is actually in Mohbad's house mourning her dead son in her dead son's house. It is not done in Yoruba land. That aside, she said, Iyabo Ojo said the dad, Mohbad's dad, called her. It is a lie. Mohbad's father did not call Iyabo Ojo. Mohbad's father does not have Iyabo Ojo's number. Iyabo Ojo has never gone to visit the man since this whole incident happened. Iyabo Ojo ò tí lọ, kò tí lọ kí bàbá yẹn látìgbà tí gbogbo ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Kò tí lọ kí bàbá. As far as I'm concerned, because èmi ò tí ì rí ibi tó ti lọ kí bàbá yẹn. So bàbá Mohbad ò ní nọ́mbà Ìyábọ̀ Òjó débi wípé ó fẹ́ pe Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó òun ló pe bàbá Mohbad. You will hear from the uncle of Mohbad. Bàbá Mohbad ò pe Ìyábọ̀ Òjó o. Mohbad father did not call Ìyábọ̀ Òjó. He did not have a number to start with. Kò ní nọ́mbà Ìyábọ̀ Òjó ò tí lọ kí. So Baba Mohbad did not call Ìyábọ̀ Òjó. It is Ìyábọ̀ Òjó that called Mohbad's father, not the other way round. Now, that is that. Let's talk about Tonto Dikeh's own. After the testimony in the inquest court, this thing hearing, after everything Baba Mohbad said, Tonto Dikeh came out to write a lengthy post about it. Tonto Dikeh blast Mohbad's father. She said, "We begged you countless times." Tonto Dikeh blast Mohbad's father. This is what she wrote. Let me read. "It is so hard to love or even support General Mohbad's dad. I mean, if he has so much information to give, why can't he give it to the authorities?" Tonto, please, which authorities are you talking about? You mean the authorities that Wunmi's mother is low-key controlling? Is that authority that you want him to take it to? The same authority that Wunmi's mother is part of, that is controlling low-key. That is the authority you want him to take it to? Because you're speaking to that man as if you are his age mate, like you are the one feeding him. You have no respect For him whatsoever. Like you are controlling him. Like he's a child that you can control. She continued and said, "It's online the judge or jury or authority. Take this claim to the right authority and have them verified and picked up who you accused." Which authorities is she taking it? Is he taking it to? The ones that you people are controlling back and forth? Painting this man like a bad person? Why shading Wunmi from anything? We are using our personal resources, sweat and blood to fight for your amazing son. On all you have to do is emulate our effort by carelessly speaking when we have begged you countless times to go give every info you have. What do you mean by that? Can you imagine that insult? Imagine that insult that Tonto Dikeh is speaking to the father of Mohbad in that manner. Imagine that. She said it is hard for her to support. Which support have you people been giving to him? Have you people, both Iyabo and you, have you ever given any support to this man till since this case started? Did you even visit this man to condolence with him? Did you? What support have you people lent this man since this matter happened? What support? We begged you countless time. You begged him countless time not to talk, not to be economical with the truth. You begged him not to talk, to be economical with the truth. Is that what you're saying? That the man should not say the truth. Can you imagine that? So you know the truth, and then you people want to cover it up. You want to cover it up. When Wumi's sister spoke carelessly, you did not come out to caution Wumi's sister. You begged him to cover up the truth. You people begged Mohbad's father to cover up the truth. Or what exactly are you trying to say, both you and Iyabo, Madam APC? This same Tonto has deflected and go and join APC. It's all about everything that you people are saying as if you are fighting for justice is just for you all to chase clout for your own personal ambition. Suddenly, Tonto Dikeh has gone and joined APC. Can you imagine that? Can you imagine that? You think you are helping, coming out to say you are fighting for justice for Mohbad. You are not fighting any justice for Mohbad. You are all doing that to chase clout for your own personal interest and your own personal gain. The truth will always be the truth. You beg the man. You beg the man not to say the truth, to be economical with the truth. Can you imagine that? You begged him to condone nonsense and to also protect those that are behind his dear son's death. If you are in his shoes, will you accept that kind of a useless begging that does not bring back the life of his dear son? Will you? Will you accept that? Why will you beg him not to express himself? He is the father that lost a son. Do you know how that feels? So the man should not expose the bad side of the wife. Abi, he should cover it up. He should cover that side up. You are saying that he should not say anything. You begged him to hide the truth. So he shouldn't say the truth, abi. From the start, this man is innocent. He's innocent. It is you people that are giving bloggers money to be spoiling this man's name, to paint this man bad, back and forth, to make it look as if the man is fighting for properties. What if he's fighting for his son properties? A son that is single-handedly raised, that is single-handedly raised, and then end up to be under a woman's spell.
That the family of the wife is the one in charge of his son's property. Who does that? Tó bá jẹ́ pé ìwọ ni, ṣé wọlé gbarú ẹ̀? Lọ́mọ tó jìyà tó jìṣẹ́ lé lórí, tó wá débi tó dé yẹn, gbogbo nǹkan tó wá ní, tó wá jẹ́ pé ìyàwó ẹ̀ àtàwọn ẹbí ẹ̀ òun ni ìkápá wọn ló wà. Who does? Ta ló lè gbarú ẹ̀? Ẹ jẹ́ ká fi abẹ́rẹ́ gún ara wa ká tó fi gún ẹlòmíì. You begged him to be economical with the truth, pé kó má sọ̀rọ̀, kó cover yẹn, kó cover nonsense yẹn, kó má expose bad side yẹn. You begged him not to talk. Can you imagine? What help have you people, what support have you people lended this man since this case happened? All you all have been doing is to paint this man bad, to make it look as if he's fighting for property, which is a lie, which is a big lie. You said you people begged him, you begged him pé kó má sọ̀rọ̀, kó parọ́, kó má sòótọ́, kó cover irọ́, that he should not express himself. A father that lost a son, a father that lost, if you are in his shoes, will you accept that kind of a begging? So he should cover up the people that has to do with the death of his son. He should not expose the backside, the side of everything his son told him about the wife. Kó má sọ, kó cover it up so that it will suit you people's narrative. What help, what support have you people given this man? Ṣé ẹ tẹ̀ ti lọ kí? Ṣé ẹ gbéra lọ kí? Bẹ́ẹ̀ ṣe ń gbéra lọ kí ìyá àti Wùmí, bẹ́ẹ̀ ṣe ń cover ìyá àti Wùmí up and down. Ẹ ǹjẹ́ ẹ cover man yìí? Paying bloggers to be rubbishing and be you people came up and said Cubana Chief Priest gave this man 4 million naira, which is a lie. Cubana Chief Priest has come out to debunk it. It is a big lie. The man has put his account pé báǹkì kan péré, Wema Bank, òun ò lo UBA. Kí wọ́n lọ ṣe statement of account wọn jáde, that you people should hack his account and check his account in the last 5 years, tí owó kankan tó ṣe 500,000 tí wọ account òun in the last 5 years. They came up with a lie that Cubana Chief Priest pay, that gave him ₦4 million, which is a lie. Cubana Chief ti jáde pé irọ́ ni. He has never seen or met Mohbad's father. Why will Cubana Chief give him ₦4 million? Ṣé wọ́n mọra rí ni? The day Mohbad went to play in Ikorodu, ṣé Mohbad délé ni? Did he reach house? Did Cubana Priest follow him to the house to go and meet his father? No. He does not even know who his father. You people came up with that lie, making it as if pé wọ́n ti sanwó ẹ̀mí ọmọ ẹ̀ fún. Just painting this man bad so that everybody will be against this man. What help, what support have you people given him? You and Iyabo Ojo, what help, what support have you given him since this matter happened? All you have done is just to paint this man bad, to paint him bad. And then you say you begged him to be economical with the truth, kó má sọ̀rọ̀. As if he's a kid that you can control. A man that can give back to you. Imagine what you are saying. Ẹjọ́ ẹ̀ wà ní Tonto, kò ń ṣe ẹjọ́ ẹ̀ now. At the end of the day, it all went back to politics. It is all politics. You are using Mohbad's death to play politics. Suddenly, you've deflected to APC, all to your own gain, so that people will hail you that you are fighting for justice for Mohbad. Meanwhile, it is a lie. You people are not fighting any justice for Mohbad. It is all for your own personal gain and for your own personal interest. When Mohbad was going through what he was going through, what did you all do? When he met, ṣebí he met Iyabo Ojo and her husband in London and told them what was going on. What did they do? They didn't do anything. Suddenly he died. They are all shouting up and down that they are fighting for him. When he was going through everything, did you people fight for him? You did not. Imagine what Tonto Dikeh is saying. Tó ń sọ sí bàbá tó yẹ pé ó lose ọmọ ẹ̀, that you begged him and yet he spoke carelessly. Imagine coming from Tonto's mouth. Ó dàbí kí n rí Tonto, kí n gbé gbàdú fún kí n fọ́ etí ẹ̀ dànù. If you don't have respect where you come from, there's respect here. You don't tell a man that is grieving, that is mourning his son, What and what he should say or what and what he shouldn't say? Who are you to dictate what and what he should say or what and what he shouldn't say? Who are you? Who are you? Are you the one feeding him? When he was taking care, when he was training and suffering on his child, were you there? Who are you to tell him what and what he shouldn't say? Who are you? And then you come out and said he spoke carelessly. Imagine that insult. Insulting an elderly man that lost his son, that is mourning. Orí tó ń tó tí ń ké, orí ẹ̀ gbálẹ̀ dànù. Dike bullying this man. You are bullying the man for saying the truth. It shows that you people have all along, you people are just chasing clout all along. You are trying to intimidate Mohbad's father. And I'm bullying him for saying the truth. It shows that all you have been doing is just chasing clout. Suddenly you join APC. Can you imagine that? God will expose every one of you that is covering up Imole's death. God will expose all of you. Imagine insulting that man, insulting that man for saying the truth, insulting that man for saying his truth, intimidating and bullying that man for saying his truth, insulting him. You people, because the man was just quiet, you people think he's a fool, that he does not know what he's doing. He's looking for the right time for him to say everything on his mind. You people say you pleaded with him, you begged him, you did that, you did that. That he shouldn't say the truth. He should cover up some things. Imagine that. When he didn't do that, you come out to intimidate and start bullying and start insulting him as if he was a kid. As if you are talking about your child. Man should not talk so that he can enter, so that the man will enter depression. Abi, so that he will enter depression. You begged him not to talk because he's a kid. Because you are the one feeding him. What support have you people given him since the whole issue started? Kí ni support tẹ́ fún? Àti wá àti Ìyábọ̀, kí ni support tẹ́ fún? Ẹ lọ kí ṣé ẹ lọ ṣé gbéra lọ kiri ni? Kí ni support tẹ́ fún? You all come out to say different things. Imagine Iyabo Ojo is coming out to be saying the man is fighting for property. Which property? Which property? Ìjọ́ wo ni wọ́n bímọ? Ìjọ́ wo ni wọ́n ra kínní? Ṣé oh, he's buying property in his son's name that he has not even given back to, that is in charge of his wife family. Ṣé bó ṣe ń ṣe ńlẹ̀ Yorùbá nìyẹn ni? Ìyá ìyàwó òun ló mójútó property ọkọ ọmọ ẹ̀ tí bàbá tó bí ọmọ wà láyé. Ẹ wá ní kí bàbá má sọ̀rọ̀, bàbá tó jìyà tó jìṣẹ́ lórí ọmọ. Listening to Mohbad's uncle, to what he has to say over some things. Let's listen to it. It's going to be a little bit, it's an interview that was done on Tenny Omologo, but let's listen to just some snippet from it.
Gbogbo wa jèrè ọmọ wa. Ṣe rí nǹkan kan tá a bá wo nígbà tí wọ́n fi Solomoni jọba, a rí wípé ìdánwò àkọ́kọ́ tó wọ́n kọ́ ṣe fún Solomoni ni wípé àwọn ọmọ ọmọ kan, wọ́n tẹ́ wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Wọ́n ní ọmọ ẹnìkan kú ní àwọn méjì, wọ́n kẹ́jọ́ lọ sọ́dọ̀ Solomoni. Láì gbára wa lásìkò, àárí ẹni tó bá jẹ́ mùsùlùmí àti tó bá jẹ́ Christian tó bá lọ wo ìwé Solomoni, wọ́n á rí kíní ìwé àwọn ọba, wọ́n á rí wípé ẹni tó jẹ́ òun ló lọ́mọ tí ọmọ yẹn ká lára gangan, tó jìyà lórí ọmọ yẹn, tó mọ̀ ó ní ká má bí ọmọ tòun sí méjì. Ẹ rí wípé ẹni tó lọ́mọ ni ó ká lára, ẹni tó ṣe wàhálà lórí ọmọ ló ń ká lára. Ó ṣe wá jẹ́ pé lórí ọ̀rọ̀ ìyá yẹn nígbà mo ti fẹ́ bẹ̀rẹ̀, ìyá tí ò dààmú lórí ọmọ, tí ò sanwó primary school. Mohbad sọ ní ọ̀rọ̀ ẹ̀ náà, tá bá gbọ́, ó ní bàbá òun náà ń lọ sí poly ẹ̀rù láti primary school láti tí ò rí ìyá. Kì í tàbá bàbá pè níta pé kò ń ṣe 10 years ní òrí ìyá o. Ó ní daddy mi, ó ní kí album yẹn lè nítumọ̀ ni. Ọmọ ọdún 7 lọmọ yẹn wà tí ìyá ti gbé lẹ̀.
Ṣe gbọ́, 7 years.
Kí la wá.
Ń sọ tá bá wo ọ̀rọ̀ òyìnbó ẹ̀rọ sọ̀rọ̀ àwọn èèyàn dúdú, òyìnbó ló máa ń bímọ ẹyọ kan lálẹ́ ń bímọ for fun. Àwọn èèyàn ló bá wo láyé àtijọ́, àwọn bàbá wa níyàwó tó pọ̀ nílẹ̀ Yorùbá láfíríkà nítorí kó lè wúlò fún wọn níṣẹ́ oko. Bẹ́ẹ̀ làwọn náà ṣe ń bímọ láfíríkà yìí ká lè jèrè ọmọ lọ́jọ́ iwájú nígbà tó bá rẹ àgbà. Sọ̀rọ̀ mi yé yín, ọmọ ológo?
Bẹ́ẹ̀ni.
Òbí wo ló máa bímọ lárúgbó má jèrè ọmọ òun lọ́mọ tó ṣe wàhálà lórí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́? Now, kí ló dìjà ìyàwó Mohbad, ìyá Wùmí àti ìyá ẹ̀? Báwo lèèyàn ṣe máa ra property lórúkọ ọmọ oṣù 3?
Mo tiẹ̀ fẹ́ béèrè nǹkan sà, ẹ má bínú kẹ́ tó máa lọ. Ṣé ìgbà láti ilẹ̀ wá tẹ́lẹ̀, ṣé bàbá yẹn wọ́n ó kanlẹ̀ dídì kórìíra Wùmí tó bẹ́ẹ̀, àbí wọ́n jọ máa ń jà, àbí ìgbà wo gan ni àwọn ọ̀rọ̀ ẹ̀ ọ́ ní ìjà pé bóyá àwọn àti ìyá family yẹn wọn gbọ́ tira wọn yé, àwọn ìgbà wo gan ló ṣẹlẹ̀ gangan sà?
Ọ̀rọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Even tẹ bá gbọ́ lọ́rọ̀ kan tí Wùmí sọ, bàbá yẹn ti mú Wùmí lọ sí orí òkè rí àti Mohbad láti lọ gbàdúrà. Sọ̀rọ̀ mi yé yín?
Bẹ́ẹ̀ni.
Kí ló dìjà? Nígbà tó di pé ọmọ yẹn lógo ni ìyá Wùmí àti Wùmí àti Kàrímà ẹgbẹ́ tí bá rántí pẹ́gbẹ́ kan sọ̀rọ̀ láti Amẹ́ríkà wọ́n dàgà bo ọmọ yẹn mọ́lẹ̀. Kò dẹ̀ sọ́kùnrin láyé yìí. Nǹkan fẹ́ kí bàbá yẹn ṣe ni pé kán máa ju àkàrà ju dùndún sí i. Bàbá yìí bẹ́ẹ̀ ní Èkìtì ló ti wá. Ẹ lè rí ọmọ Èkìtì kó gbàgbàkúgbà. Ibẹ̀ ni bàbá ti yarí pé bóun yẹn ti ń ṣe orí òun ló ń lọmọ ẹ fọmọ ilẹ̀ kó free láti ṣe ohun tó wù ú. Bàbá ní òun ra lẹ̀ ilé bí lèyẹn ṣe kéré tó, ó jáfe plot, òun ò ṣe forúkọ Mohbad rà á. Nígbà tẹ́lẹ̀ ra 2 acre plot, tẹ́ wá forúkọ ọmọ oṣù 3 tẹ́lẹ̀ fi rà á.
Bàbá yẹn tẹ̀ lóṣù kan ni.
Ní tó ń jà fún nígbà yẹn nìyẹn pé ọmọ tẹ́lẹ̀ ṣẹ̀ bí ọmọ oṣù 1 tẹ́ wá forúkọ.
Kí ni assurance gan pé orúkọ ọmọ yẹn gan ni wọ́n fi ralẹ̀ yẹn? Because àwọn kan sọ fún èmi wípé orúkọ Wùnmí ló wà ní document ìwé ilẹ̀ yẹn, nítorí ẹ̀ ni ìyá Wùnmí ò ṣe gbé document ìwé ilẹ̀ yẹn sílẹ̀. Ó yẹ kí ìyá Wùnmí gbé document ìwé ilẹ̀ yẹn, ó yẹ kó gbélé bàbá Mohbad lọ́wọ́ ni. Ṣe báwọn lọ ni, àwọn lọ ni Liam, ọmọ wọn ni, ọmọ wọn ni Liam. Tó bá jẹ́ pé orúkọ Liam ni wọ́n fi ra ilẹ̀ tá à ń sọ yìí, ó yẹ kí ìyá Wùnmí, ó yẹ kí wọ́n gbé ìwé ilẹ̀ yẹn lé bàbá Mohbad lọ́wọ́ ni. Grandfather Liam, ó yẹ kí wọ́n gbé lé wọn lọ́wọ́ ni, torí àwọn ni wọ́n ní ọmọ. Tí Mohbad ò bá ní kankan sílẹ̀ bó ṣe lọ yẹn, àwọn ibo ni ó ti fẹ́ lọ máa gbowó oúnjẹ? Kò ń ṣọ̀dọ̀ àwọn òbí ẹ̀ ló ní, kò ń ṣàwọn bàbá Mohbad ló máa tọ́jú ọmọ ni. Ó yẹ kí ìyá Wùmí gbé document yẹn, ó yẹ kó gbé lé bàbá Mohbad lọ́wọ́ ni. Ṣùgbọ́n ìyá Wùmí rakabò, ó ragabò. Ìdí wo ló ṣe ragabò? Ìyá ilẹ̀ ń jẹ́ àwọn ìyá Wùmí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, àbí ṣé bí wọ́n ṣe ń ṣe nínú ẹbí wọn nìyẹn ni tí wọ́n ṣe ń ragabo property ọkọ ọmọ wọn? Àwọn kọ́ ló ní Liam, Alọ́ba ló ní Liam, bàbá ọmọ ló lọ́mọ.
Ẹ̀rọ alẹ́ kí ló tó òun ṣàní òun ní Mohbad lọ́mọ, Mohbad lẹ́gbọ̀n obìnrin, ó lábúrò ọkùnrin, òun ò ṣe forúkọ tiwọn Mohbad tó jákọ̀bí lọ́kùnrin ralẹ̀ nígbà tó òun tí ì fẹ́ kú. Ní tó dìjà wọn ní tó bàbá yẹn pariwo sí lọ́pàá wá ṣẹlẹ̀ yìí pé ó ṣe máa forúkọ ọmọ yẹn wá ní òun òun mọ̀gbà tó ara rẹ̀ kó ṣàgbówó lọ́wọ́ ni pé ìyá ìyàwó òun ló bóun rà. Ẹ̀yin náà fira yín sípò ọmọ ológun, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ jèrè ọmọ. Kí ẹ mọ nǹkan tí mo fẹ́ sọ fún Ìyábọ̀ Òjó ní Ìyábọ̀ Òjó tó ń sọ̀rọ̀. Ìyábọ̀ Òjó báyìí, òun nìkan ló ń dá tọ́mọ àbúrò ọkọ ẹ̀. Sóun lè ṣe Ìyábọ̀ Òjó lè gbàbí tó díkẹ́ lè gbà lágbó owó tó ná lórí ọmọ wọn, káwá Ọlọ́run jẹ́ kọ́ ọmọ wọn kú o, káwá lórí ìwà ṣẹlẹ̀ sọmọ wọn, káwá ní ìyàwó kan ló wá ra gàbó àti ìyá ìyàwó ló ra gàbó dúkìá ọmọ yẹn, ṣé inú wọn á dùn?
Kò sẹ́ni tí inú ẹ̀ máa dùn.
Òbí wọn ló máa jìyà lórí ọmọ, ló máa gbàrú ẹ̀. Ọmọ yẹn ò tí kò, bàbá yẹn ń pariwo pé, ah, kí ló tó ní free life, ó lè dá nǹkan ṣe without ìyá ìyàwó ẹ, without ìyàwó ẹ, pé ah, ó yẹ kó o lè ṣe nǹkan kan tó free fúnra rẹ̀. Ẹ ṣe máa forúkọ ọmọ lálẹ́ ẹ̀rọ alẹ̀ gan òun ò mọ̀ bẹ̀. Tẹ́ bá dẹ̀ wọ́ọ̀sì nǹkan kan, ọmọlógo, ìgbà tí mo tó wá bá yín, tí mo tó ṣe fídíò fún ilẹ̀ tó rí gbogbo àgbáyé tó rí pé bàbá yẹn òun ṣe oníjẹkújẹ.
Ẹ rí, ẹ mọ̀ pé mo sọ pé mi ò kọ́kọ́ dá ní ìdá yín lò, mo ní mi ò gbàṣẹ. Ẹ gbọ́, mo kọ́kọ́ tó ń pàrà fún màmí ẹ ní sùúrù ẹ sí ti máa wá fún yín ní fídíò kan tí ẹ máa wá gbà.
Send fídíò gbé bẹ́ẹ̀. Mo ní ẹ jẹ́ kí n send fídíò. Mo mọ̀ọ́mọ̀ lọ ṣe interview yẹn fún un.
Fẹ́gbọ́n mi ni pé mo àwọn èèyàn torí ìgbà kan Kàrímọ́ ló kọ̀ sí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí o. Kàrímọ́ ẹ̀gbọ́n Wùmí ló kọ̀ sọ̀rọ̀ yìí. Nígbà tó ti gbàgbọ́ tó rẹ̀ ṣẹlẹ̀, gbogbo àgbáyé ò mọ nǹkan tí bàbá Mohbad fi ojú tó fi iná ojú iná wò lọ́jọ́ yẹn dáa lọ́jọ́ kẹ àbábá yẹn
Ẹ tiẹ̀ bá wa tiẹ̀ sọ kẹ́ tó máa bá orí wọn lọ. Ẹ sọ ohun tó ṣẹlẹ̀ nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ gan lálẹ́, nígbà tọ́mọ yẹn kú. Ṣé bàbá yẹn gan tiẹ̀ wá bẹ́ẹ̀ àbí kí tiẹ̀ ló mọ̀ nípa kú ọmọ?
Ẹ ṣe, ẹ ṣe. Ọmọ yẹn ti kú látago 4 ọ̀sán. Bá a ṣe gbọ́, wọn à pe bàbá Mohbad rárá. Wọn à ṣe mistake pé ṣe ń béèrè kí wọ́n àti ẹ̀bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan yìí pé kí ló dé tí ìyá Mohbad lọ. Ìyá Mohbad wà ní Kòròdú, Abúlé Ẹ̀gbá ló ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbà tí ó di pé wọ́n ti mú Mohbad mọ́lẹ̀, àti Mohbad àti ìyàwó ẹ̀, ìyá àti ìyá ìyàwó àti Wùmí kan ti mú Mohbad mọ́lẹ̀, tọmọ yẹn ò wá rí àyè ṣe ohun tó wù ú. Wọ́n wá wò pé kí làwọn lè ṣe. Ẹgbẹ́ pé Kàrímọ́ sọ ọ̀rọ̀ yẹn náà, wá lọ mú ìyá Mohbad wá láti fi jẹ́ kán rí wípé àwọn fẹ́ fi ṣe guide.
Ṣé ń gbọ́?
So Mohbad wá dá ìyá ẹ̀ padà sọ́dọ̀ bàbá ẹ̀ ní Kòròdú pé òun fẹ́ kó wà láàrin wọn. Nígbà tí wọ́n máa tí Mohbad wá kú, ìyá Mohbad ni Wùmí pè wípé ara Mohbad ìyá ó wà lẹ́yìn pé ó serious, kó máa bọ̀. Bí ìyá Mohbad ṣe pé bàbá Mohbad, ilé wọn òjúlé kẹfà síra wọn níbi tí Mohbad rent lé fún ìyá padà sí Kòròdú. Ó mú ìyá ẹ̀ kúrò láàrin àwọn Wùmí.
Ok, ibi tí ìyá yẹn ń gbé tẹ́lẹ̀, ibi táwọn Wùmí wà ní ibi tí ìyá Wùmí wà.
Ibẹ̀ ló wà. Ó ti wà pẹ̀lú wọn ní Lẹ́kí, ṣùgbọ́n àti Mohbad rí pé ìgbé ayé tó ń gbé ń bẹ̀ pé wọ́n ti mú ìyá òun mọ́ra, wọn ọ̀dẹ̀ ní kó ráyè tọ́jú bàbá òun, ló mú ìyá ẹ̀ kúrò ń bẹ̀, ló wá rent ilé fún ìyá ẹ̀ ní àdúgbò.
Ẹ má bínú Sá o, ẹ má bínú. Ok, ìyá Mohbad kan lẹ̀ ń gbé pẹ̀lú wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ó ń gbé pẹ̀lú wọn tẹ́lẹ̀.
Ah, ok, à ń gbọ́ yín sà.
Nígbà tí wàhálà ọ̀rọ̀ lẹ ti ṣẹlẹ̀, tí bàbá yẹn yarí pé láyé sẹ̀ bẹ́ẹ̀ ṣe ń lí, bẹ́ẹ̀ ṣe ń lí, bẹ́ẹ̀ ṣe ń control ọmọ òun ògbà tọ́lẹ̀ ti di pé wàhálà yẹn á ṣẹlẹ̀, wọ́n ṣe lọ pè ìyá Mohbad wá sínú agbo wọn nìyẹn. Lóṣù táwọn yẹn bá rí ìyá Mohbad pẹ̀lú àwọn wá gbé bàbá aláṣejù. Ìgbà tí Mohbad ti wá rí pé ẹ̀ẹ́ wọ́n ti mú ìyá òun sínú kinní, bó ṣe mú ìyá kúrò pẹ̀lú lọ rent ilé fún ìyá ẹ̀ ládùúgbò bàbá ẹ̀ ní Kòròdú ńbẹ̀. So nígbà tí ọmọ yẹn wá kú, ìyá yẹn náà pè wọn lè pe bàbá. Nígbà tí wọ́n á pè, ìyá wa pe ọkọ ẹ̀ pé bàbá Promise, wọ́n mọ̀ lára Promise ìyá pé mọ̀ lágbára gan làwọn méjì jọ gbéra. Wọ́n ti wá kù bí wọ́n ti wá wà lójú ọ̀nà. Ìyá yẹn pè wọ́n pé hospital gbé lẹ wà, wípé because bàbá Mohbad gan wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Wọ́n ṣe pa fún bí òun ṣe pa fóònù nìyẹn. Nígbà tó máa pè padà lọ́wọ́ á ní kí wọ́n má wà mọ́ pé ara ẹ̀ ti yá. Bàbá wa jókòó pé ah, àgbàlagbà lòun nílẹ̀ Yorùbá, ẹ lára ọmọ ìyá wà lẹ́sẹ̀ kan ayé lẹ́sẹ̀ kan, òun wá dójú ẹ̀ torí pé òun wá ti sọ̀rọ̀ òun wá bàbá ńlá láì òun á débẹ̀. Bó ṣe gbalé lọ nìyẹn. Nígbò máa délé ibẹ̀, bàbá lòun ti bá èèyàn ó lé bá 100 mbẹ̀, gbogbo àwọn celebrity, àwọn olórin, even gbogbo àwọn ibẹ̀ ni ó ti bá manager Davido, gbogbo wọn náà bá ń bẹ̀, Bella Shmurda, gbogbo wọn ti wà ń bẹ̀. Bàbá wa nígbà tó ń lé tó ń gbókù ọmọ, wọ́n ti fi òwú sí nínú, wọ́n ti fi sí létí, wọ́n ti gbé stainless sí láyà.
Ẹ dákun, tá wá ló lè gbarú ẹ̀ kó débẹ̀ kó kó ọmọ tó fòwú dín nímú? Ṣé Ìyábọ̀ lè gbà? Ṣé tẹni tó lè gbà? Ṣé Gistlover lè gbarú ẹ̀?
Ẹ ti get nǹkan tó
Ìgbà tá àti ìmọ̀ òtítọ́ là ń bá bàbá ìjà náà ó. Ìgbà tá a lóòtítọ́ ẹ sílẹ̀ ibi tó ti lè jẹ àpòró nìyẹn, àpòró tó lè jẹ ló ń jẹ yẹn.
Bàbá wa dá bàbá òtún, bàbá wa wọnú yàrá, ó wá rí ẹ̀jẹ̀ nínú báwo, nínú ike, nínú bucket ńbẹ̀, àtàṣọ ẹ̀jẹ̀, pé kí ló ṣẹlẹ̀? Kí nǹkan ti ṣẹlẹ̀ láti jọ Sunday? Ẹ pé òun ní Sunday, ẹ pé òun ní Monday, ó wá di ìrọ̀lẹ́ aago 6 ìrọ̀lẹ́ tí ìrọ̀lẹ́ wá dé pé ọmọ wà lẹ́sẹ̀ kan yìí. So ṣe fẹ́ sún jẹ ni? Bàbá wa gbé ọmọ yẹn pé pẹ̀lú ti kú, jẹ́ kó ń gbé lọ, ó gbé lọ sí hospital. Bó ṣe ń gbé wọ hospital yẹn ní Lẹ́kí mẹ́rin ló ti kú. Ó dà, ó gbé padà sí police station. Àwọn ọlọ́pàá láwọn ò lè, àwọn ọlọ́pàá lè fi kọ́kọ́ ń kọ report lọ. PDP òṣèré nìyẹn lóní pé ká má fún report because àwọn ní di doctor report. Ó lóun tó padà lọ sí hospital. Time yẹn ti wá aago 11 alẹ́. Bàbá yẹn, òun wà ń bẹ́ o, ìyá Mohbad wà, gbogbo wọn jọ wà ń bẹ̀ láì, wọ́n jọ wà ń bẹ̀ títí di aago 1 òru. Bàbá yẹn wá kú mẹ́ láago 3 lóru, ló wá padà sí Kòròdú. Wọ́n wá gbọ́ wọ́n transfer body Mohbad láti inú ambulance tó kọ́ gbà sínú ambulance kejì, lọ́ wá gbé sí mọ́jú, lọ́ gbé síwájú Ìkòròdú police station, níwájú general hospital ńbẹ̀. Ibẹ̀ ni Wùmí, gbogbo wọn sùn mọ́jú. Bàbá Mohbad nìkan ló lọ sílé láti lọ wá bóun ṣe máa ṣe àyè ibi tí wọ́n máa sin sí. Nígbà tó bàbá yẹn.
Ilé gba ilé ló padà wà, kò padà débi tí wọ́n ti sí, débi pé mọ̀ pé bóyá aṣọ dúdú náà fi sí àbí funfun. Àwọn òun gbogbo wọn jọ wà ń bẹ̀. Bàbá yóò dẹ̀ sọ̀rọ̀. Gbogbo bá ṣe ń bu, mo expect pé ó yẹ kí Wùmí sọ̀rọ̀ pé à gbogbo èyí tẹ́ ẹ̀ bú bàbá yìí, bàbá yìí kọ́ ló pa mo bá ọkọ òun o, torí pé kí ni àwọn gánà ó ti kú tẹ́ káwọn tó lọ pé o kò sọ̀rọ̀ nígbà tí.
Imagine, ó dẹ̀ yẹ kí Wùmí sọ̀rọ̀ nítòótọ́ pé bàbá yóò mọ̀ kankan, ọmọ yìí ti kú tán kí àwọn tó pe bàbá. Bàbá gógó ló tiẹ̀ pé, ìyá gan ni wọ́n pè é, wọ́n pe bàbá. Bàbá tí ọmọ yìí ti kú tán kí wọ́n tó pe bàbá. Ilẹ̀ Yorùbá dẹ̀kẹ̀rẹ̀, èèwọ̀ ni kí bàbá máa fojú rí ọmọ ẹ̀. Èèwọ̀ ni kí bàbá gbé ọwọ́ kó fi kó sin ọmọ ẹ̀. Èèwọ̀ ni. Ṣó fẹ́ máa sún jẹ nílé ni? Hospital refuse to admit him, to give them a medical report. The morgue also refused to admit him because the police refused to give them statements too. Ṣé kí wá ní kí bàbá máa ṣé kí bàbá wá gbé òkú sínú ilé? Èèwọ̀ dẹ̀ ni kí bàbá máa fojú rí òkú ọmọ ẹ̀. What is the next thing to do? He's a poor man, he has nothing. Ìkíná náà pọ̀ ọmọ ẹ̀ kò mọ̀ ọ́, wọ́n náà àti èèyàn kan jọjà ní ó ṣe gbá, ó ṣàgbọ̀n, ó ti kú tọ́kẹ́ tó pé ìgbà tó débẹ̀ lórí ẹ̀jẹ̀ tó yapa bọ̀, nítorí gbogbo tension tó wà lẹ̀, wọ́n lè béèrè pé báwo lè jẹ́ ṣe pọ̀ tó yìí. Ṣó ó bleed láti ṣé wound kékeré yẹn òun ló wá bleed láti odidi Tuesday, láti Sunday yẹn títí di Tuesday tó bleed tó tó yẹn ní cut ọwọ́ kékeré tí gbogbo wa rí yẹn? Tó bá ń jẹ̀ṣẹ́, ṣe bí ọwọ́ báyìí lọ́n fi ń jẹ̀ṣẹ́, ibẹ̀ ló yẹ ká ti rí mark, ibẹ̀ ló yẹ ká ti rí wound, kò ń ṣe ní arm ẹ̀ náà.
Kí ni wọ́n ń sọ̀rọ̀ tí Kàrímọ́ ń sọ̀rọ̀ l'Amẹ́ríkà tó ń sọ wípé ẹ olórí burúkú ni bàbá yẹn, ọ̀rọ̀ ogún ní ń jà fún.
Ìyẹn àná, ìyẹn ẹ̀gbọ́n Wùmí, òun ló bẹ̀rẹ̀ gbogbo wàhálà ẹ̀, ló bẹ̀rẹ̀ sí ní jáde, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní insult bàbá Mohbad. Ogún ló ń jà sí. Ogún wo ló ń jà sí? Ogún wo ni Mohbad ní? Ilé tí wọ́n ń gbé ní Lẹ́kí, wọ́n rent ẹ̀ ní, òun kọ́ ló rà á. It is a rented apartment. Ilẹ̀ kan ṣoṣo tó ní pé wọn Mohbad gan ò fojú rí ilẹ̀ yẹn tó fi ṣaláìsí, kò fojú rí, kò fojú rí ìwé ilẹ̀. Ìyá ìyàwó kan sọ pé orúkọ Liam ni wọ́n kọ, orúkọ Wùmí ni wọ́n kọ sórí ilẹ̀ yẹn. Nítorí ẹ̀ ní ìyá Wùmí ò ṣe fẹ́ gbéwèé lẹ̀, nítorí ẹ̀ ní ò ṣe fẹ́ gbéwèé lẹ̀.
Ogún yìí náà fi rán Kàrímọ́ lọ sí Amẹ́ríkà. Ogún yìí ní ìyá àti bàbá àti ìyá àti gbogbo àwọn family wọn jókòó tì. Mo ń sọ fún yín tí mo lọ ṣe fídíò tí mo send sí ọmọ ológo ní Kòròdú ń bẹ̀, mo ti ra rice, mo ti ra ẹ̀wà, tí mo ti ra semo tí mo lọ gbé fún bàbá. Bàbá yìí ò ní ₦1,000 lọ́wọ́ nígbà tí màá dé.
Ṣé ń gbọ́?
Kò lè yọjú sí nínú yàrá ló sí pé àwọn ọmọ.
Ìgbà tó lọ, owó tí wọ́n ní Mohbad fún bàbá ní tún bàbá ò gbowó yẹn, bàbá ò gbowó yẹn. Nígbà tí wọ́n lọ tán, wọ́n bá èrò ń bẹ̀ tí Davido fún wọn ní tó donate 2 million péré láti fi ṣe arrangement burial. The man did not collect the money. He told Davido to put it in one of the boys, kí lorúkọ ọ̀rẹ́ ẹ̀ yìí, pé kán fi sí account yẹn. Àwọn ni wọ́n lọ ṣètò. Bóyá kò mọ̀ bóyá aṣọ pupa ni wọ́n wọ̀ fún o, aṣọ funfun ni wọ́n wọ̀ fún fi bury ẹ̀ o, kò mọ̀ bóyá orí ẹ̀ wọ́ sínú pókó sí o. Òun kọ́ ló lọ ra pósí torí èèwọ̀ nílẹ̀ Yorùbá. Kò sí níbẹ̀ nígbà tí wọ́n ń gbé wọnú ilẹ̀ torí èèwọ̀ ní nílẹ̀ Yorùbá. He did not know any of those things. He did not know. Ìyá Mohbad wà ń bẹ̀, bàbá ẹ̀, kí ló ti ń pè, ìyàwó wà ń bẹ̀. Tí wọn bá fẹ́ kó ń ṣiṣẹ́ bí wọ́n ní à ìyá Mohbad o, bàbá Mohbad, ẹ má jẹ́ ká tí sìn ẹjá wádìí ikú tó pa àbí kankan. Gbogbo wọn ló wà ń bẹ̀. Kó ṣe pé bàbá yẹn take decision his own, but kí ló fẹ́ fòkú ṣe? Ọlọ́pàá, police, hospital refused to admit him, to give him report. The morgue too refused to accept him. The police refused to give statement. So kí wá ní kí bàbá máa fòkú ṣe? Ṣé kó gbòkú sínú ilé ẹ̀ ní Kòròdú, kó máa wòkú ọmọ tó dẹ̀ jẹ́ pé èèwọ̀ nílẹ̀ Yorùbá? Kí ni the next thing láti ṣe? Kó tó ṣe gbé wọnú ilẹ̀. Ìyẹn lè wá blame ni bàbá ní Kàrímọ́ wá jáde, ló wá bẹ̀rẹ̀ sí ní pariwo pé bàbá ń jà lórí property. Kò jà lórí, bàbá ò jà lórí property kankan, but he's being bitter that Every that he laboured on his son and the boy laboured. At the end of the day, ó wá jẹ́ wípé obìnrin àtàwọn ẹbí ẹ̀, àwọn ni wọ́n wá ń control ẹ̀, ni wọ́n ń gba sọ́ọ̀tì, tí wọ́n ń gba sọ́ọ̀tì, ni wọ́n tún wá mú ìyá ẹ̀ tó ṣán lọ bí orí tó ń ṣángi for 15 years, tó yẹ kó fọmọ sílẹ̀, tó kò wá dé lọ́sàn-án kan òru kan. Ó dé ní 2019, ọmọ kú ní 2023. Ẹsẹ̀ ya Mohbad gan òun ṣẹ̀ṣẹ̀ kò ń ṣẹ̀ṣẹ̀ rẹ̀. Wọ́n wá mú sábẹ́ nítorí pé gbogbo ẹ̀gúnjẹ tí wọ́n ń fún ìyá Mohbad, ìyá ọkọ Bournvita, ìyá ọkọ Bournvita.
Ìlú wa ń sọ̀rọ̀ lókùúta pé òun ló ń pa ọmọ òun. Mo wá ní hà.
Àwọn Kòròdú ó bẹ̀rẹ̀ sí ní sọ bàbá lókúta pé bàbá ló pọmọ. Wùmí ò lè jáde, àwọn ẹbí ò lè jáde pé bàbá ò mọ kọ́kọ́ ń pa ẹ. Ó ti kú tán kí bàbá tó débẹ̀, bàbá ò mọ anything ni. Gbogbo ìgbà tó sick, wọ́n pé bàbá pé ó sick. Bàbá ti dé, ó ti kú tán kí bàbá tó débẹ̀. Wọn ò lè jáde láti sọ yẹn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sanwó fún blogger láti máa bà bàbá lórúkọ jẹ́, láti máa bà bàbá lórúkọ jẹ́. Ẹ bẹ̀rù Ọlọ́run o, kẹ́ ẹ bẹ̀rù Ọlọ́run.
At this point, jẹ́ kí n ṣe fídíò ní kí n má ṣe fídíò pa sọ̀rọ̀ pé
Àwọn ọmọ àwọn ọmọ Ìkòròdú sọ òkú lu bàbá pòun ló pọ̀ ọmọ kò lè
Ṣé ń gbọ́?
Ṣé àwọn olóògbé tẹ́lẹ̀ gbọ́ ẹ ṣe mọ̀ pé
jáde kúrò nínú
Ìyàwó ò lè jáde, ìyá Mohbad gan ò lè jáde pé bàbá òun mọ kankan nípa ẹ̀, òun kọ́ ló pọmọ. Wùmí fúnra rẹ̀ ò lè jáde, àwọn ẹbí ẹ̀ gan ò lè jẹ́ bí gbogbo ló wà ń bẹ̀ níbi tí wọ́n ti lọ sí pé bàbá òun mọ kankan, ó ti kú tán kó tó pe bàbá kí bàbá tó débẹ̀.
Tí wúmà yẹn láti òun náà ń tọrọ dáríjì pé bàbá yẹn kó dáríjì òun àtàwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn blog, because wọ́n ti fún àwọn bloggers lówó láti máa ba orúkọ máa yẹn jẹ́, láti divert case yẹn. Ìgbà tí mo débẹ̀, mo wá ní bàbá Mohbad gbọ́dọ̀ ṣe rí i. Ọlọ́run commissioner police ní kò má sọ̀rọ̀, àwọn èèyàn ń pè wọ́n kò má sọ̀rọ̀. Mo ní àìsọ̀rọ̀ ẹ, wọ́n á yí ọ̀rọ̀ lé lórí. Àwọn èèyàn ti ń wò all over the world pé wọ́n ló pa ọmọ yẹn, o ti gba owó lọ́wọ́ lágbájá. Ó bá bú sẹ́kún. Mo ní wá o, màá ṣe fídíò, màá jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ ohun tó ṣẹlẹ̀. Àwọn olówó ti ní kò má ṣe fídíò, ó lóun tẹ̀ ti fẹ́ para ọ̀gá yìí tuntun. Mo ní má wulẹ̀ parẹ́, tó bá ti parẹ́, gbogbo àwọn tá a jẹ́ family ẹ, ó máa àwọn àgbò nílé ìrìn gbòòrò o, torí wá ní òkú ọmọ ẹ ló pa ẹ́. Ó kí wọ́n gbèsè ká ṣe fídíò yìí. So gbogbo bọ́rọ̀ ṣe rí, ká sọ fún gbogbo àgbáyé ká lè mọ̀ yìí pé ó mọ nǹkan kan. Wọ́n gbà tí káàkiri máa ń pariwo káàkiri báyìí pé ó nítorí ogún ni, ó nítorí ogún báwo kó báwo lọmọ ń ṣe máa wà láyé lákàntì ẹ̀ ẹ̀ ní jẹ́ kó mọ̀ ẹ̀ wọ́n á fún lóògùn, á sùn lọ tí ó gbogbo àti máa fi sùn yẹn, ẹ̀ máa transfer owó, ẹ̀ máa ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan lórí fóònù ẹ̀. Pé sọ̀rọ̀ wà ní sọ̀rọ̀, ó lóun ti lọ bá dára má lóun ti lọ bẹ́ẹ̀, ó fi fídíò hàn mí, òun ti lọ jà ń bẹ̀, òun ti ṣe ọmọ daddy mi, ẹ má jẹ́ ní sùúrù, àwọn people yìí lágbára o. Ó lóun ti lọ bá Sam Larry, daddy mi, ẹ ní sùúrù, èmi mo mọ̀ wọ́n o, ẹ jẹ́ ká máa fi sùúrù ṣe. So gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣé Ìyábọ̀ Òjó lè gbarú ẹ̀? Ọ ẹ wá ní ẹ ti pè tó lórí kí láwọn ti pè pé kó má sọ̀rọ̀, bí wọ́n bá dé kóòtù kó má sọ̀rọ̀, so kó má sọ̀rọ̀ kó wá yí ọ̀rọ̀ lé lórí.
N tó dùn wọ́n tó dùn tó lára òun tó fi blast máa nìyẹn tó jáde. Báwo ló ṣe máa pe bàbá ọmọ pé kó má sọ̀rọ̀, kẹ wá yí ọ̀rọ̀ lé lórí? Torí pé má nìyẹn sọ̀rọ̀ lánàá, ẹni gbogbo pọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní tu ẹni pé Ìyábọ̀ Òjó gan lọ ṣe interview lánàá, ọ̀rọ̀ tó ti sọ ti pẹ́, ọwọ́ lọ sọ lọ́dọ̀ kiri pé ogun ló ń sọ nípa properties wọn ní issue.
Òun ní pé ẹ rí i, ṣé òun lè gbarú ẹ̀ kó o fi gbogbo ògbé ayé ẹ̀ tọ́ ọmọ, káwọn kan wá jókòó lé lórí? Ní Áfíríkà tẹ́mi ṣe understand, èèyàn ń tọ́mọ torí kó lè jèrè ọmọ lọ́jọ́ iwájú ni. Àṣì ní country òyìnbó. Ṣé Ìyábọ̀ Òjó àbí Tonto Dikeh, ọmọ àtọ́ ń dátọ́ tí yóò sí bàbá lọ́dọ̀ wọn, ṣé ni wọ́n lè dùn kí family kan wá kó jò rẹ̀ jẹ́ kó jókòó lé ogún ọmọ tiwọn láàyè?
Tó bá tiẹ̀ jókòó lé láàyè, òkú ọmọ tó ń gbélé wọn lọ́wọ́ ńkọ́? Wọ́n fẹ́ kó free báwọn kó fi bàbá yẹn lẹ̀ pẹ̀lú òkú. Ibi kan náà ni ó ti bínú, inú tí ó bí náà ló ti ń bí yẹn. Ogun tó mọ̀ pé ó kúnlẹ̀ náà ni ó mọ̀ sọ̀rọ̀ lé lórí. Ṣe fẹ́ kó lù sí
Tonto Dikeh wá ń sọ sí pé àwọn òun ti bẹ bàbá yẹn ní time without number pé kó má sọ̀rọ̀, kó má bà case jẹ́. Ẹ commissioner police pé kó má sọ̀rọ̀, ẹ̀yin náà lẹ́ni kó má sọ̀rọ̀. Ẹ jẹ́ ìgbóhùn pàtàkì yìí ọ̀rọ̀ lé lórí ẹ jáde kẹ lọ́rọ̀ òrí bẹ́ẹ̀.
God bless you.
Wípé ọmọ yìí
Ẹ gbọ́, nígbà tí kí Abíọ́lá jáde, wọ́n nára mọ́tò. Ẹ gbọ́ gbọ́dọ̀ tí Bíọ́lá sọ, wọ́n pa wípé tó sọ yẹn ju ẹnu ẹ̀ lọ. Má nìyẹn ò dẹ̀ kí pẹ́sẹ̀ interview. Ọmọ ọjọ́ wo ni tó sọ̀rọ̀ dandan sí bàbá?
Imagine gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn, gbogbo yóò sọ̀rọ̀. Bàbá yẹn wá sọ̀rọ̀ ní kóòtù, ẹ̀ ní kò yẹ kó sọ̀rọ̀, pé kó dákẹ́, kẹ́ẹ̀dẹ̀ máa wò, kẹ́ẹ̀dẹ̀ máa yí ọ̀rọ̀ yìí lórí. Níbo náà ti ń ṣerú ẹ̀ lágbàáyé? Ṣáwọn lè gbarú ẹ̀?
Kàrímọ̀ ṣe jáde padà kó wá máa sọ gbogbo rárá rárá tó ń sọ nísìn. So ẹ wo irú ayé báyẹn, bàbá yìí ò, èmi ni nígbà tí mò ń lọ, mo láti fún lówó kó fi jẹun. Ẹ bàbá yìí kò jèrè ọmọ yẹn kankan. Ṣáwọn lè gbàdúrà káwọn náwó gbogbo ayé wọn lórí ọmọ ká má jèrè ọmọ wọn? Ìka làwọn èèyàn náà. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n fẹ́ fi case yẹn trend. Àwọn èèyàn rò pé bóyá pé oore náà ń ṣe, oore wo lẹ̀ ń ṣe? Ok, ẹ fẹ́ sọ nǹkan fún yín. Nígbà tí bàbá yẹn lọ sọ́dọ̀ tó lọ sọ́dọ̀ Sam Larry, tó lọ bẹ̀bẹ̀, tó lọ bá Naira Marley ilé, tó lọ ń bẹ̀bẹ̀ fọmọ òun lẹ̀, ṣe báwọn ìyá gbọ́ òjò wà láyé ńgbà yẹn? Ṣe bí tó tó díkẹ́ wà láyé ńgbà yẹn? Ṣe bọ́mọ yẹn fi kọrin kíló tí wọ́n jáde? Ẹ wá ní bàbá yẹn dákẹ́ kó má sọ̀rọ̀.
Ẹ jẹ́ ń tún rán yín létí, kì í ṣe pé àní nígbà kan tí ẹ pé Mohbad lọ sí UK ní August, Mohbad sọ ohun tójú rẹ̀ ń rí lọ́dọ̀ Naira Marley, Sam Larry. Ó sọ fún Ìyábọ̀ Òjó àtọkọ rẹ̀. Wọ́n fúnra wọn náà bọ́ tàtà wá sọ wọn gbé gbèsè.
Ọkọ Ìyábọ̀ Òjó gan ló sọ fún. Ọkọ Ìyábọ̀ Òjó ló pè pé gbogbo tójú rí rí.
Ó dẹ̀ fẹ̀
Òjó, kí lọkọ ẹ ṣe nígbà yìí? Kí ni Ìyábọ̀ Òjó, kí lọkọ ẹ ṣe sí nígbà yẹn?
Ìyábọ̀ fúnra ẹ̀ gangan, ó lóun rí ọmọ yẹn bó ṣe ń ṣe pé òun àtọ̀rẹ́ ẹ̀ ní pé à, báwo ló ṣe ń ṣe báyìí, báwo ló ṣe ń ṣe báyìí? Ọlọ́kan tó sọ fóun kí ló ṣe sí.
Ṣe bọ́kọ ẹ̀ àti Daddy Fresh ṣe, wọ́n ṣe fídíò àti Daddy Showkey tí ọkọ yẹn sọ pé òun ò mọ̀ pé kinní yẹn tó gbogbo ẹ̀ gbogbo yín ló ti explain. Bàbá yẹn lọ time without number, ó lọ bẹ Naira Marley lé, ó lọ bẹ Sam Larry pé ẹ fọmọ òun lọ́rùn lẹ̀. Gbogbo yín dẹ, gbogbo wọn ìdẹ́ wà ń bẹ̀ ńgbà yẹn, ẹ̀ ṣe nǹkan sí. Ó wá kú tán, ẹ̀ wá ní kí bàbá dákẹ́ kó má sọ̀rọ̀ kí wọ́n sọ kọ́. 11 days bàbá yẹn wà nílé, kò lè jáde síta, kò lè jẹun, kò lè ṣe anything. Ẹ̀rù ń bà táwọn èèyàn ń lẹ̀ lókùtà ládùúgbò nígbà tí Kàrímà àti gbogbo àwọn ti sọ̀rọ̀. Wùmí dẹ̀ wà ń bẹ̀ wọ ẹ̀yìn ẹ̀dẹ̀ mọ́ bàbá yìí, bí ọmọ yìí ṣe jẹ, bó ṣe mu, bí ẹ ṣe pé nọ́ọ̀sì, bó ṣe ṣàìsàn, bó ṣe kú, ẹ jáde pé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bàbá ọkọ mi ò mọ nǹkan kan pa ẹ o, ó ti kú tán ká tó pé o. Ẹ tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ dáadáa, ẹ bẹ̀rẹ̀ sí ṣépè fún bàbá yẹn. Ṣe rí lórí ìbéèrè tí ìyá Mohbad tẹ béèrè, ọ̀rọ̀ gidi ni. Ṣe rí èèyàn tó gẹ́rẹ́ ọ̀rọ̀ tí mo sọ ń bẹ̀rẹ̀, ẹni tó bá ṣe wàhálà lórí nǹkan ní nǹkan yẹn máa ń ká lára. Ẹni tó bá ṣe wàhálà ni, nígbà tó ò ṣe wàhálà lórí ọmọ ń bẹ̀rẹ̀, ó ṣe máa rí bẹ́ẹ̀ ni pé ìyàwó ò ṣe, ìyàwó ò ṣe, ìyàwó ò ṣe dáadáa. Ó ṣe máa rí pé ìyàwó ò ṣe dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin wà tó yẹ pé ìyá ọkọ bọ́ǹfìtà ni, ṣókù ọmọ dùn ni, tó kò mọ́ bá dùn, ṣe Lẹ́kí ló yẹ kó jókòó sí? Ṣé ilé ọmọ ìlú yẹ kó ti ṣọ̀pọ̀ ọmọ ẹ̀? Ilé Yorùbá lọ gbogbo wájú ìlú Yorùbá jẹ́ lórí Yorùbá lájọ́ sọ lẹ́nu yìí. Ọmọ ẹ̀ kú, ṣé Lẹ́kí ní ọmọ ẹ̀ ló tó kó jókòó sí, jókòó àṣẹ recipient láti máa gba èrè orí ọmọ? Ó wàá bá ọkọ ẹ kẹjọ jókòó, kẹjọ máa ṣọ̀fọ̀ ọmọ. Ìyá Mohbad kò tí ì pe bàbá Mohbad láti ìgbà tí ọmọ yẹn ti kú.
Ẹ̀ẹ́ yà, bàbá náà sọ fún láwọn ọmọ wọn ní mo sọ fún ọmọ oníkéré tí wọ́n pe ọmọ wọn kékeré tán ló wà ńbẹ̀ kí wọ́n question ẹ̀ pé kí ló ṣẹlẹ̀. Wọ́n láwọn pe ọmọ yẹn tó ẹ̀mẹ́rin pé kò wá.
Kò sí rọ́ńbẹ́. Ṣé ìyá Mohbad gan pé bàbá pé bàbá wọ́n jọ kúrò nílé ni? Ìgbà tó ti débẹ̀ tán, music ti change. Ẹ̀ wá sọ fún bàbá yẹn pé kò yẹ kó sọ̀rọ̀ pé because gbogbo ohun tó ń sọ yẹn, ẹ ó ti fẹ́ máa bọ̀. Bàbá yẹn dẹ̀ sọ̀rọ̀ kan pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lè má rí. Ṣé rí Sam Larry àti Naira Marley, tó wáyé pé mi ládájọ́ ni, ìyá wọn dúró lọ́tọ̀. Torí kí ni bàbá yẹn sọ náà? Ó lọ́mọ yẹn ti kú nílé kó tó kú níta. Bọ̀ Yorùbá yẹn ò yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ó ti kú nílé kó tó kú níta. Tí kú yóò bá dẹ̀ pa ni, tòde ò ní pa yàn. Ní tí Yorùbá sọ nìyẹn. Ikú ilé ti pa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ò understand Yorùbá yẹn rò pé wọ́n ní bàbá ti gba bribe ni. Bàbá yẹn ti mọ̀ pé ọmọ yẹn ti kú tipẹ́, kì í ṣòro ló ti kú. Ikú ilé gan pa á. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì ti kú sára tó pàwọn èèyàn nímọ̀ tíyàwó fojú ẹ̀ rí. Ó bàbá yẹn ti pòwe àgbàlagbà nínú àwọn. Ó ní ọmọ yẹn ti kú nílé kó tó kú níta. Ṣé kò wá kú nílé? Ìyá tó bí ó sọ pé ẹ ó ti fún 13 million kan fi rajà ṣọ́ọ̀bù fún un, ó ti gba ṣọ́ọ̀bù sí, ó ti gba ṣọ́ọ̀bù 6 million fún un, ó ti ní kọ́ lọ rajà síbẹ̀, ó ra díbìsà tó ní tí ọmọ tọmọ yẹn ṣẹ̀kú tó kù, ọmọ yẹn wà nílẹ̀. So definitely tó dojú ni àwọn nǹkan yẹn. Èyí Kàrímọ́ sọ, òṣèré ló ń sọ, òun ló kó gbogbo wọn sínú wàhálà yìí. Kárí Kàrímọ́ pa ẹnu ẹ̀ mọ́ ńgbà yẹn ni ó yẹ kí bàbá yẹn má sọ̀rọ̀ sọ̀rọ̀ tó pẹ́ ẹnu ẹ̀ ń yọ̀ bí ṣúgà lábọ́. Ó rò pé mọ̀rọ̀ sọ òun yẹ káwa jáde pé bàbá kúkú wa sọ ohun tó ṣẹlẹ̀ kíkó gbogbo ayé rí. Ṣé ẹ̀rí Kàrímọ́ kó sọ̀rọ̀ mọ́ láti gbà yẹn? Ṣé ẹ̀rí Kàrímọ́ kó padà jáde? Ẹ wo fídíò tí àbúrò ìyá Mohbad ṣe lánàá bí ìjẹta, bí ẹ rí fídíò yẹn.
Àná.
Tábúrò ìyá Mohbad pé tó sọ wípé ẹ̀wù Sì máa gbọ́ àbúrò ìyá Mohbad gangan, ẹnìkan ló la obìnrin yẹn àti ìyá Mohbad. Nígbà tó bí ìyá Mohbad tó, wọ́n bí ẹnìkan ní wọ́n bí lady tó ń sọ̀rọ̀ yẹn. Wípé ṣèbí gbogbo àwọn èèyàn ń sọ̀rọ̀ Wùmí, ẹ̀jẹ̀ tó wà nínú ilé yẹn ṣòwò explain fáwọn èèyàn bó ṣe jẹ́.
Ìyá Mohbad dẹ́ mọ̀, ìyá Mohbad dẹ̀ dákẹ́, ó dẹ̀ ń gbowó 10 million, dẹ̀ dákẹ́ pa ó tún.
Ó mọ ìyá ọkọ alátẹnujẹ ni ìyá ọkọ bọ́ǹfìtà. Èmi ò gbọ́rú ẹ̀rí ilẹ̀ Yorùbá. Ọmọ ẹ kú, o ò jókòó sínú ilé ẹ̀ka wọn máa kí ẹ, o jókòó sí ilé ọmọ yẹn ní Lẹ́kí.
Alẹ́ mi tiẹ̀ sọ, mo ní mọ́tò ọkọ rẹ̀ ló yẹ kó wà, kóun àti bàbá yẹn ní step mother and so fucking what.
Òun àtọkọ jọ kúrò nílé, wọ́n jọ kúrò nílé lọ́ndì 12 tí wọ́n sọ tọrọ yẹn ṣẹlẹ̀ ní. Wọ́n jọ kúrò nílé. Bàbá yẹn ò wọ bàtà, bàtà ti bọ́ lẹ́sẹ̀ nígbà tó fẹ́ wọ kíní, kò wọ bàtà tó fi débẹ̀. Wọ́n máa yẹ padà dèní, kò pe ọkọ ẹ̀ pé a máa kú ọ̀rọ̀ ọmọ. Ah, orí afẹ́fẹ́ mo ti ń sọ̀rọ̀ yìí.
Wọ́n dẹ̀ ń defend ẹ̀.
Bàbá yìí, wọ́n máa yẹ padà pé ọkọ ẹ̀, ọkọ pé kò gbé kọ̀, kò gbé kọ̀. Nígbà tó yẹ pé wọ́n ti ń gbowó, House of Senate mú wá, House of kìnìún kan mú wá, gómìnà wá kí wọn, àwọn èèyàn ńláńlá wá ń kí wọn, wọ́n mú wá. Bàbá yẹn wà, òun nìkan ló wà ní ìbànújẹ́. Kò sí ẹ̀dá kankan lẹ́yìn Ọlọ́run àti irú ẹ̀yìn aláàánú báyìí tó ń gbọ́rọ̀ ẹnu ẹ̀. Àwọn ẹbí là ń dáwó fún láti fi jẹun.
Ṣé ń gbọ́?
I could remember ẹnìkan ṣe program fún òun fẹ́ raise fund, orúkọ máa raise fund fún òun, orúkọ máa raise fund. Mi ò mọ bí táwọn ẹnìkan ti lọ get account number, orúkọ máa raise fund fún òun pé because òun need the justice lórí ikú ọmọ òun. Anywhere ló dẹ̀ ti lè wá justice yẹn, gbogbo tó bá ti fura sínú tó máa wá justice. Àwọn kan gbọ́dọ̀ pé wọ́n ló ń béèrè DNA, ó lóun kọ́ ló ń béèrè DNA, pé àwọn èèyàn lágbàáyé ló béèrè DNA. Ó dẹ̀ dá lóòótọ́, tó bá gbọ́dọ̀ tó ló dáwọ́ mi lójú pé Mohbad ló ní ọmọ, ó ní kó ṣe DNA. Ó dẹ̀ láwọn ti ṣe DNA, kó lóun gba DNA kan ṣe yẹn. Lọ́ọ̀yà sọ pé kán ṣe DNA yẹn, kí lọ́ọ̀yà ń dúró mbẹ̀, kí kan nú àwọn èèyàn kó dúró mbẹ̀, kán mú sample méjì, kán lọ ṣe DNA ní separate place. Kán bá ti wá mú dé, òun á accept. But tí DNA yẹn tí wọ́n bá ti ṣe, tí mò ń wíwà jẹ́ kó ṣe, kí ọmọ yẹn kó má jẹ orúkọ òun, kó má jẹ Alọ́ba mọ́.
Kí lẹ wí? Ẹ tún sọ.
Ìpínlẹ̀ bàbá yẹn ní tí wọn bá ti jẹ́ kán ṣe DNA, kó kí àwọn representative wà ń bẹ̀, kán lọ ṣe DNA, kó rí i pé ó ní òun ò doubt pé òun kọ́ ló ní ọmọ òun bọ̀ láti clear pé òun kọ́ ló ní ọmọ òun bọ̀ láti clarify gbogbo àgbáyé mọ̀ yìí pé speculation wọn ti bá gbọ́. Ọkùnrin kan wà tó ń pè ní Very Dark Man, ó ní kán lọ ṣe DNA. Máa kan náà African tele tí wọ́n bá ti lè ṣe DNA, òun yóò dẹ́kun sí DNA. Wọ́n wá ní wọ́n ti ṣe kangaroo DNA kan ní kọ̀rọ̀ wípé Mohbad ló lọ́mọ. Bàbá dẹ̀ ní rárá.
Yeti face savoring delicious food.
No, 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 no. Just come over, no, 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 no. Just moving on. We can't do it until let me go. Bra, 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 bra. Now you go.
Nígbà alábẹ́ òfin lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú case òun nìkan lòun láṣẹ gẹ́gẹ́ bí bàbá ọmọ yẹn, tó yẹ pé orúkọ òun Alọ́ba ni Mohbad jẹ́ tó fi kú. Alọ́ba yẹn dẹ̀ ni Wùmí náà sì ń jẹ́ lọ́wọ́. Tó bá gbọ́dọ̀ tó lórílẹ̀ Nàìjíríà pẹ̀lú òun yóò dẹ́kun sí DNA kangaroo DNA kan ní kọ̀rọ̀ wípé Mohbad ló lọ́mọ.
Ẹ máa gbọ́ o.
Nígbà alábẹ́ òfin lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú case òun nìkan lòun láṣẹ gẹ́gẹ́ bí bàbá ọmọ yẹn, tó yẹ pé orúkọ òun Alọ́ba ni Mohbad jẹ́ tó fi kú. Alọ́ba yẹn dẹ̀ ni Wùmí náà sì ń jẹ́ lọ́wọ́. Tó bá gbọ́dọ̀ tó lọ́ sì ń jẹ́ Alọ́ba yẹn o, kí Wùmí wá lọ ṣe DNA test lọ́dọ̀ tòun. Tó bá dẹ̀ ti ṣe tán, definitely ọkàn gbogbo èèyàn mọ́ ọkàn tó Ọlọ́run ò ní doubting mind tẹ́lẹ̀tẹ́lẹ̀, but doubting mind táwọn èèyàn ń sọ yẹn, òun fẹ́ kó clear sáwọn èèyàn ká má máa pọ̀ ọmọ ọlọ́mọ àlè lọ́jọ́ iwájú. But tí Wùmí bá ti lè ṣe DNA yẹn láti jẹ́ kí ọkàn àwọn èèyàn mọ́, kí ọmọ yẹn má jẹ́ Alọ́ba mọ́.
Ṣẹ̀dẹ̀ rí àwọn èèyàn tí wọ́n dẹ̀ mọ èèmù má nìyẹn wọ́n.
Ṣé ń gbọ́? Ṣe rí aim bàbá Mohbad lórí ọ̀rọ̀ DNA? Ó ní wípé òun ò fẹ́ kán máa pe ọmọ yẹn, ọmọ òun, ní ọmọ àlè ní ọjọ́ iwájú, nígbà tí gbogbo àgbáyé ti ń pariwo DNA, DNA, DNA. Ó ní òun ò ní doubting mind pé Liam ò kì í ṣe pé ọmọ òun ni, òun ò ní doubting mind lé lórí rárá rárá. Ó ní ṣùgbọ́n gbà tí gbogbo ayé ti ń pariwo DNA, DNA, ọmọ àlè, gbákan àwo kan, kó má dọjọ́ wájú, kó má lọ́ọ́ máa fi máa bú ọmọ yẹn àbí láti máa fi máa sọ̀rọ̀ òun ni òun ṣe fẹ́ kí wọ́n ṣe DNA yẹn So that gbogbo àgbáyé máa mọ̀ pé ọmọ ọmọ òun lọmọ yìí. Ṣé ń gbọ́, bàbá? It's not because of his own interest, because he has no doubting mind, but because of the future of the child. Kọ́mọ̀ máa sọ pé ọmọ àlè ní gbákan àwo kan. Ìdí tó àti pé ìdílé táwọn ti jáde, ìdí tóun ṣe ní kàn ṣe DNA yẹn nìyẹn. Òun ò ní doubting mind, but nítorí ọjọ́ ọ̀la ọmọ yẹn. Ṣé ń gbọ́ bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin èèyàn?
Ẹ̀ ń bú sẹ́yìn náà ti wá rí èèmọ̀ ẹ̀ sẹ́yìn ti rérò inú ẹ̀ sìn wípé torí pé òun ò fẹ́ kí ayé kí wọ́n sọ pé ọmọ àlè lọ́mọ ọmọ òun lòun ṣe fẹ́ kó dá wọn lójú.
Ó lóun fẹ́ kó dá wọ́n ti speculation ti wà wípé Sam Larry ló lọ́mọ ọmọ yẹn, wọ́n bá Wùmí sùn nínú bẹ̀, gbogbo àwọn pé ajá àgbòrò ni. Ó lóun òbí lè pàjá àgbòrò ni. Gbogbo táwọn èèyàn sọ ní ọmọ òun sọ fún olójú ayé pàjá àgbòrò ni. Oníbọ̀ ní tó fẹ́ kó ṣe ni pé wọ́n ti náà ti ṣe díẹ̀ làwọn ẹ̀ ń pè rárá, díẹ̀ yẹn fake ni, olùdà fake ni. Òun á wá jẹ́ kí representative ń dúró kó gba sample wọn, kó lọ ṣe DNA yẹn wá. Òun á wá gbé sample yẹn, wọ́n á gbé fi sọ́jà fún gbàgbà yẹn pé ẹ má parọ́ mọ́ ìyàwó ọmọ òun o, ọmọ tí ó bí o, ọmọ òun ló ní. But tí o bá ti wá lè ṣe, definitely ọmọ ìyá ní lọ́jọ́ iwájú àwọn èèyàn máa pè lọ́mọ àlè, because doubting á sì máa wà. Ó sọ̀rọ̀ òdẹ̀fẹ́ kórúkọ ọmọ ń ba ọmọ ọmọ ń bàjẹ́ lọ́jọ́ iwájú. So kán lè clear mind everybody pé òun ti lọ ṣe díẹ̀ nìyẹn fún ara òun o, lọ́yà àwọn àtàwọn èèyàn àwọn ẹbí òun lọ ṣe, Mohbad ló lọ́mọ. Oníṣòwò orúkọ ọmọ yẹn á lè clear lọ́jọ́ iwájú pé original ọmọ bàbá rẹ̀ ń sọ yìí, ìdílé ọba ló ti wá níkàrẹ́, ìdílé ọba lọ́dọ̀ mọ́rọ̀ Yorùbá. Ó lọ láti kó dìde báyìí àti màwọn ọba tó di yọ pípé oríṣiríṣi tó sọ pé ọmọ àlè ni wọ́n, ọmọ ilé ìdílé wọn ti wá. So bàbá yẹn lálẹ́ ó lálẹ́ dáhùn lójú, òun á lè máa fọwọ́ yẹn gàn. Result yẹn wà lọ́wọ́ pé òun lòún lọ ṣe díẹ̀ ní ọmọ fún ara wọn o. Akùnrin mẹ́mbà lẹ́yìn tó mẹ́ta wọ́n ṣe wọ́n ní ọwọ́ fẹ́ jọba lÓgbómọ̀ṣọ́, wọ́n ní kọ́ lọ wo ní nílé wọn wá, kọ́ lọ wo ìdílé wọn, ṣé bẹ̀rẹ̀ ti bí.
Ṣé ń gbọ́?
Mo mọ méjì nínú àwọn tó ń pé rárá o, bàbá àwọn sọ, bàbá ẹnìkan sọ lójú ayé pé ọmọ àlè lélẹ́yìí ní ọba tó fẹ́ jẹ lÓgbómọ̀ṣọ́, kó tó screen wọn, kó tó kan kábíyèsí Ghandi kan fi jẹ. So kò sí tí ò lè ṣẹlẹ̀. Àwọn wà láwà láyé nísìnyí, ìtàn yẹn lè padà wá. Tí bàbá yẹn sọ ni pé ìtàn yẹn lè padà wá in the next 30 years, 40 years.
Bẹ́ẹ̀ni.
Kó wọ́n sì láyé mọ́.
Wọ́n ní ìdílé ọba gan ni wọ́n ti wá. Ọba lè kan Liam lọ́jọ́ tó ní ọjọ́ iwájú, kí ọ̀rọ̀ yìí, kí story yìí kó mọ̀ wá jáde pé wọ́n àwọn mà ní ọmọ àlè ní nígbà kan láyé ìgbà kan gbà tó wà ní kinní kan, torí ọba lè kàn wọ́n lọ́jọ́ ọ̀la kó jẹ́ pé Liam ní ọba yìí, òun ló máa tọ́ sí. Kọ́ má lè máa sọ lọ́jọ́ kìíní ní ayé ìgbà yẹn pa ọmọ tó jẹ́ pé speculations ti wà lórí according to the paternity, òun lòun ṣe fẹ́, so that òun náà máa fi máa yọ̀gàn pé ọmọ òun, ọmọ ọmọ òun ò kì í ṣe ọmọ àlè, ọmọ ọmọ òun ni lòun ṣe fẹ́ bẹ́ẹ̀. Gbà tí gbogbo àgbáyé ti ń ṣe doubting, tí gbogbo wọn ti ń doubt, òun ò doubt, ṣùgbọ́n láti prove gbogbo ẹnu aráyé, láti shut gbogbo wọn up.
Bí o ṣe pè ní kòtò pé ah, kí ló dé bàbá yóò ṣe tó yẹ kó ṣe, ó ní ìdí nìyẹn.
Ṣé ń gbọ́?
Ó kúkú béèrè fún DNA test láti bẹ̀rẹ̀. Bàbá táwọn ẹ̀gbọ́n fún yẹn ní 10 million, wọ́n fẹ́ 40 million, ò dáhùn. So kó kúkú ṣe é bọ̀, tó bá ti kọ̀ pé òun ò ṣe, kọ́mọ yẹn má ju orúkọ mọ́.
Ṣé ń gbọ́?
Ó jẹ́ tó ṣẹlẹ̀.
Kọ́mọ má dorúkọ mọ́ tí
So ó yà mí lẹ́nu pẹ̀lú
Ìyá Mohbad jókòó sí Lẹ́kí nígbà tí pásítọ̀ kan ń gbé odidi 10 million fún ìyá Mohbad, lẹ́ni tó ṣán lọ bí orí tó ń ṣángi fún odidi 15 years, tí ò mọ bí ọmọ yẹn tó ṣe là tó ṣe yàn, tó jẹ́ pé bàbá tó jẹ́ pé ó jìyà tó jìṣẹ́ lé lórí, ó ṣe kí ni, ó ń rọ̀tẹ̀wé ní Ìkòròdú, ó ń rọ̀tẹ̀wé ní Ìkòròdú. Èyí tó tún wá jẹ́ ẹ̀tọ́ sọmọ ẹ̀ tó jẹ́ ti ṣe bóun ló ní Liam, ọmọ ọmọ ẹ̀ ní, ọmọ ẹ̀ ní, àwọn náà máa tọ́jú ẹ̀, àwọn náà ní Liam. Ah, kò dáa o. Nǹkan tí wọ́n fi ojú bàbá Mohbad, ọ wá di gbogbo ẹ̀ lórí bàbá Mohbad. Bí wọ́n ṣe di gbogbo ẹ̀ lórí Mohbad ìgbà tó wà láyé, òun náà di gbogbo ẹ̀ lórí bàbá Mohbad. Gbogbo wọn, enemy wọn kàn pé gbogbo àdúrà wọn ni pé kí bàbá yìí sùn kó má jí lọ́la mọ́, kí kó wọ depression, torí òun nìkan ní nǹkan sọnù lára ẹ̀. Kò sí ìfẹ́ tí Wùmí ò bá ní, àbí Wùmí àbáwọn bí ò bá ní sí Mohbad, kò lè tó èyí tí bàbá ẹ̀ ní sí. Kò sí ìfẹ́ tí ò bá ní, kò lè tó èyí tí bàbá ẹ̀ O ò lè nífẹ̀ẹ́ ọmọ yẹn ju bàbá ẹ̀ lọ. O ò lè nífẹ̀ẹ́ ọmọ yẹn, o ò lè ní ju ti bàbá ẹ̀ lọ.
Àti Ìyábọ̀ Òjó, ṣáwọn lè gbarú ẹ̀? Inú mi dẹ̀ dùn. Ìyábọ̀ Òjó single mother ni, Tonto Dikeh single mother lòun náà. Pẹ̀lú ìdààmú wàhálà tó ṣe lórí ọmọ, ṣáwọn lè gbarú ẹ̀? Ẹ̀wọ̀n á ní kí bàbá dé kóòtù kó má sọ̀rọ̀, kó gbẹnu lọ́wọ́, kó ṣe lọ́ndún United. Níbo láti ń ṣe irú ẹ̀? Ẹni tó bá náwó lórí ọmọ, ẹni tó bá ṣe wàhálà lórí lórí máa ń ká lára.
Èèyàn dé ẹgbẹ́ Wọn ò tiẹ̀ ohun tó tiẹ̀ fọ́ ni pé wọn ò ronú pé ah, má ní yóò máa gbé bẹ́ẹ̀ pẹ̀lú wọn.
Ọlọ́run á wà pẹ̀lú.
Wọ́n máa pè náà gbókù ọmọ rẹ̀ lé lọ́wọ́. Ṣé ẹ fẹ́ kó kàn fọwọ́ ra Wùmí lórí kó kàn? Ṣé tó bá jẹ́ Mohbad ni ló ṣerú yẹn fún Wùmí, ṣé ẹ ní sọ pé oògùn owó ló ṣe? Ẹ lóògùn owó ló ṣe.
Nǹkan tó máa sọ nìyẹn. Tẹ́ni wàá ṣeré, Tẹ́ni ọmọ ológo á dáa fún ẹ tí ò ní kúnlẹ̀. Tó bá jẹ́ pé Wùmí òun ló ṣánkún bẹ́ẹ̀ yẹn mysteriously, kí ni wọ́n máa ṣe fún Mohbad lẹ́nìí? Wọ́n ló fi ṣògùn owó ni, wọ́n ló ti lò ó ni. Nǹkan tó máa sọ nìyẹn. Òun Mohbad ló máa jẹ́ number one suspect. Òun ní gbogbo ẹ̀ máa sọ mú kiri pé ó ti lò ó ni, òun ló pa, òun ló ṣe gbá. But tó bá jẹ́ the other way round, every possible avenue lẹ ṣáà ń try láti exonerate ọmọ yẹn, Wùmí, from the whole equation. Tó bá jẹ́ pé Wùmí ni ó ṣaláì ní ọ̀tá ìṣaláìsí, ìjẹ́ bẹ́ẹ̀ ṣe máa handle ẹ̀, òun lẹ ṣe máa handle ẹ̀ báyìí? Ìjẹ́ gbogbo yóò ti ní pé Mohbad lu ọkọ ẹ̀ ló lò ó, àbó ṣe gbà, àbó ṣàgbọ̀n? Ìjà àwọn ẹbí, ìjà àwọn bí Wùmí ò ní ṣojú báyìí lọ? Ìjọ wọn ò ní ṣojú báyìí lọ? Ìjọ Mohbad ò ti ní, ìjọ ọ̀tá Mohbad ò ti ní wà lẹ́wọ̀n báyìí náà pé òun ló lu ọmọ wọn? Double standard. Ṣáwọn tí ò lówó lọ́wọ́, ṣé wọn ráyé wá ni? Ṣáwọn tí wọn ní connection ráyé wá ni? Torí àwọn òbí Wùmí ní connection, wọ́n dẹ̀ rí jájẹ díẹ̀. Wọ́n ní connection, wọ́n rí jájẹ. They control the force, the authorities, àwọn ọlọ́pàá tí gbogbo ẹ̀. They control it. The mother has connections. She has connections everywhere. Bàbá Mohbad ò ní kankan, kò lówó lọ́wọ́, kò ní kankan, kò mọ̀yàn, kò lówó, kò mọ̀yàn. Ìyá Mohbad náà ò lówó, kò mọ̀yàn, ṣùgbọ́n ti lówó lọ́wọ́ ní ìsìntúrẹ̀ ló ṣe jókòó sí ilé ọmọ ẹ̀ tó ń ṣọ̀fọ̀ ọmọ nílé ọmọ ẹ̀. Ṣé ilé ọmọ ẹ̀ òun ló yẹ kó ti máa ṣọ̀fọ̀ ọmọ? Mi ò rírú abiyamọ ìyá Mohbad rí. Ṣé ilé ọmọ ẹ̀ òun ló yẹ kó ti máa ṣọ̀fọ̀ ọmọ nílẹ̀ Yorùbá? Ṣé ilé ọmọ ló yẹ kó ti máa ṣọ̀fọ̀ ọmọ láì ṣe pé ọmọ ò gbalé fún? In fact, ó yẹ ilé tí ọmọ ẹ̀ gbà fún, ilé ẹ̀ òun ló yẹ kó wà kó ti máa ṣọ̀fọ̀ ọmọ. Ibẹ̀ gan ló yẹ kí Wùmí wà pẹ̀lú ẹ̀, láti lọ máa wà pẹ̀lú ẹ̀, láti lọ máa ṣọpọ́ níbẹ̀, láti lọ máa ṣọpọ́ níbẹ̀. Kò ń ṣe ní ilé Mohbad tí ó kú sí, kò ń ṣe bẹ̀ ló yẹ kí ìyá Mohbad wà tó ti ń ṣọ̀fọ̀ ọmọ bọ̀. Nítorí pé gbogbo máa wá kí lẹ́nìí, èyí tó máa dá àṣẹ ní ₦1, èyí tó máa fún lówó lọ́la, èyí tó máa ṣe gbọ́. Wọ́n number one interview tó interview ẹ̀, ọmọ òun promise òun 5 million, ó gba ṣọ́ọ̀bù fóun, ó ṣe gbá, ó ṣàgbọ̀n, ó bẹ̀rẹ̀ sí ní sunkún, ó bẹ̀rẹ̀ sí ní, before you know it, àmọ́ wọ́n bẹ̀rẹ̀, wọ́n ti kọ, Wùmí ti kọ pé báyìí báyìí ní kẹ́tí tó máa sọ́dà tó máa balẹ̀ tí máa donate owó fún yín. And she, ìyá Mohbad, is all about the money. It's all about, ó dà pé wọ́n ti tan candle sí orí ìyá Mohbad. Èdí tí ń di ìyá Mohbad tí òun ṣe kékeré. Òun ni wọ́n sọ ní ìsìn pé látìgbà tọ́rọ̀ ẹ̀ ti ṣẹlẹ̀ pé ìyá Mohbad ò tí ì pe bàbá Mohbad, kò tiẹ̀ tí ì pè pé àbí kò tiẹ̀ wá kó jọ jókòó láti jọ sọ bí wọ́n ṣe fẹ́ ṣe ìrìn àjò justice fún ọmọ ẹ̀ àti àwọn ọmọ ẹ̀ tó kù sílẹ̀. She has never called or anything like that. Nobody of importance has paid Baba Mohbad visit, a condolence visit in Ikorodu. Èèwọ̀ dẹ̀ ni kẹ́ ẹ̀ expect ẹ̀ kóun náà kó lọ sí Lẹ́kì, kó lọ jókòó sílé ọmọ ẹ̀ láti lọ́ọ́ máa ṣòfò ọmọ nílé ọmọ ẹ̀. Kò ní nǹkan kan, kò róúnjẹ. Òun lẹ̀ ń gbọ́ pé kò ní ₦1. Bàbá yìí ni àwọn òǹkú ẹ̀, àbúrò ẹ̀ ni òun ló ń róúnjẹ sílé, kò ní kankan. Wọ́n kọ́kọ́ parọ́ pé Cubana Chief Priest fún ní 4 million, which is a lie. Cubana Chief Priest ó ti jáde pé òun ò tiẹ̀ rí bàbá yẹn rí. He has debunked it. Somebody just went to go and create one account and write his name.
And write his name. They just want to push everything to Karimo dẹ̀ ló, òun ló start here. The sister of Wunmi was the one that started all these things, that laid everything on the baba's head. And people that don't even know about Yoruba cultures don't even understand. Ibo ni kí bàbá gbòkú ọmọ sí? Ṣé kó gbé sílé kó máa jẹ́ nílé ni ní yàrá méjì tí wọ́n ń lò? Abẹ́ mọ̀ pé èèwọ̀ ni kí bàbá wà nínú ilé kan náà tí ọmọ ẹ̀ tó ṣaláìsí tó wà. Èèwọ̀ ni. Bó ṣe máa tètè bò ó mọ́lẹ̀, because ikú ilé gan, ikú ilé ti pa Mohbad sára kíkú ta tó pa, ikú ilé ló pa á. Wọ́n ṣe kí ni? Wọ́n gather lórí ẹ̀. Wùmí àtàwọn ẹbí àti ìyá tó bí lọ́mọ, wọ́n ṣe kí ni? Wọ́n ràgàbò, wọ́n gather orí ẹ̀, wọ́n gather ẹ̀, wọ́n manipulate. Kò lè dá kankan ṣe, kò lè dá anything ṣe. Àtìgbà tí ìyá Mohbad ti padà sínú ilé ayé ẹ̀, kò lè dá kankan ṣe. Ah, bàbá Mohbad gọ́gọ́gọ́gọ́, òun ló sàn nǹkan nù, òun ló ṣọ̀fọ̀ ọmọ, òun ló jìyà. Ta ló gbàdúrà kó jìyà, kó jìṣẹ́ lórí ọmọ, kó má wàá ṣe kíni, kó má wàá jèrè ẹ̀? Ta ló gbàdúrà kó má jẹun ọmọ? Ta ló gbàdúrà kó jìyà, kó jìṣẹ́ lórí ọmọ, kó má wàá jẹun ọmọ yẹn? Kí àwọn kan tí ò mọ̀gbà tó ń si ọbẹ̀ yẹn, kó ẹ́ pa àwọn yẹn ni wọ́n wá ń jẹun ọmọ yẹn. Ta ló gbàdúrà rú ẹ̀ nínú gbogbo wa? Ẹ já fa abẹ́rẹ́ gúnra ni nà. Ẹ jẹ́ ká fi abẹ́rẹ́ gún ara ẹni. Ta ló gbàdúrà kó lébọ̀ lórí ọmọ, kó má wàá jẹun ọmọ yẹn, kó wá jẹ́ pé àwọn tí wọn ò mọ̀gbà tó ń si ọbẹ̀ yẹn, tó ń jìyà lé ọmọ yẹn lé lórí, àwọn yẹn ni wọ́n wá jókòó tì í tí wọ́n ń jẹun ọmọ yẹn? Ta ló gbàdúrà rú ẹ̀?
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kékeré kan. Nígbà tí ẹgbọ́n nǹkan tí Ṣeun Kútì sọ, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀. Oyún tó bá jẹ́ ọmọ Ọ̀tẹ́dọ́lá ló kú, ṣé ẹnìkan sọ wípé bàbá ẹ̀ ṣe sí òjijì? Èkejì, Ọlọ́run máa máa dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ti bá wa, ó ti bá wa san ìyà fún David Adeleke Davido. Nígbà tí ọmọ Davido ṣaláìsí, ọmọ kékeré lọmọ yẹn, speculation ni pé ó bọ́ sínú omi, omi ló gbé lọ, owó ẹ̀ ni. Ta ló mọ̀ gbàtán sin ọmọ yẹn?
Kò sí.
Ta ló lè jáde ní Nàìjíríà pé aago 1 ọ̀sán náà sí?
Kò sí.
Aago 2 náà sí?
Ta ló lè question ẹ̀ pé why tó ṣe sí? Bàbá sin ọmọ ẹ, bẹ̀rẹ̀ sí ní question pé why tó ṣe sin ọmọ ẹ̀. Ṣẹ́yìn lẹ bá bí ni? Kò ṣáàdé, òun kọ́ ló gbọ́mọ wọnú ilẹ̀. Ìyá tó bí ọmọ wà ń bẹ̀, èyí tó sọ pé ó fẹ́ níyàwó wà ń bẹ̀, àtàwọn ẹbí ẹ̀ wà ń bẹ̀. Wọ́n object sí. Nobody objected to it. Nobody objected to it. Suddenly they all of them now put the whole blame on the man, as if the man is the one that want to quickly bury Mohbad, as if it was Baba Mohbad that quickly wanted to bury him, which is a lie. It was a joke. Both all of them wanted to quickly bury Mohbad. Both the mother, both the wife, both the family, everybody want to quickly bury Mohbad, not even the father at all. Ọmọ ti kú tán kí wọ́n tó pe bàbá. Ọmọ ti kú, òkú ọmọ ni bàbá bá. Ọmọ ti kú tán kí bàbá tó débẹ̀, òkú ọmọ ni bàbá bá.
Ó sọ mi, ṣé abẹ́ sọ pé Davido ní kámẹ́rà nínú ilé? Davido mọ̀ ní kámẹ́rà nínú ilé.
Ta ló question family yẹn dọ̀la?
Ṣebí wọ́n ní CC camera wà nílé Mohbad. Suddenly wọ́n ní pé ìjọ láti ìjọ Sunday yẹn di Tuesday, wọ́n ní pé camera ṣe kí ni? Wọ́n ní kò wà connected. Wọ́n ní camera was not connected. Kò ṣe pé camera was not connected, wọ́n fọ́ ẹ mọ̀ kí wọ́n la nǹkan mọ́ camera yẹn, wọ́n fọ́ ni, wọ́n bà CC camera yẹn jẹ́ ni. Ta ló ṣe iṣẹ́ yẹn nínú compound yẹn? Ta ló ṣe iṣẹ́ yẹn nínú compound yẹn? Wọ́n fọ́ gbogbo CC camera yẹn, wọ́n fọ́ gbogbo ẹ̀ látijọ́ Sunday tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ títí di Tuesday tó fi gbẹ̀mí mì. CC camera ilé ò ṣiṣẹ́. Camera tó ń ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, suddenly wọ́n ní kò wà connected. Somebody destroyed it. Somebody destroyed it. Imagine.
Ọ̀dọ̀ uncle mi, ọmọ ọ̀dọ̀ tán ló gbọ́n kankan nípa ọmọ ọ̀dọ̀ tán mú sí police station mọ́.
Orí pé bàbá Mohbad púpọ̀ ní gbogbo nǹkan tí Ìyábọ̀ Òjó ń sọ yẹn.
Àbí?
Kò lówó lọ́wọ́.
Torí pé ti tálíkà ni. Torí pé tálíkà ni. Ṣẹ́yìn ta ló bí Dr. Deji Adeleke dèní pé báwo ni wọ́n ṣe sìnkú ọmọ Davido? Ta ló bí Davido léèrè lẹ́nìí? Ṣé Tọ́pọ̀ Ọ̀tẹ̀dọ́lá ni àbójẹ́ Adénúgà ni? Ta ló máa bí léèrè? Bọ̀ tó bàbá yẹn ti púpọ̀, kò lówó, òun ló fa ogun nǹkan tí Tonto Dikeh àti Ìyábọ̀ Òjó ń sọ lẹ́nu yìí.
What even surprised me that people were calling me to be asking me that shebi they said Cubana gave the man ₦4 million on the day of the show, abi the day before the show, and I'm like, reason in your head, why will Cubana Chief go and give Mohbad father ₦4 million? What for? Do they know each other before? Ṣé wọ́n mọra rí ni? What for? On the day of the show, it was not recorded or said by all of the people that attended that Mohbad even wẹ̀ ṣe bá ọmọ Kòròdú ni, ó dẹ̀ lọ ṣe show ní Kòròdú. Ìkòròdú ni bàbá ń gbé. Kò délé lọ kí bàbá, kò lọ sílé, kò yà nílé lọ kí bàbá àtọ́làtọ̀. Níbo ni Cubana Chief Priest ti rí bàbá Mohbad débi kó fẹ́ fún ní ₦4 million? Ẹ jẹ́ tí ẹ tẹ bá ń ka àwọn kọ́kọ́, ẹ máa fi làákàyè kẹ́ máa fi gbé. Just reason it with your head, reason it with. His father resides in Ikorodu. You have a show in Ikorodu. In Ikorodu, out of all the guy that went there, he did not branch at home to even see his father. He did not. So why will Cubana Chief Priest give the father ₦4 million? What for? What for? Cubana Chief Priest that come out to do what? To debunk it that it is a lie. Kò sí nǹkan tó jọ. It is a big lie. They frame everything up just to tarnish this man's image. Just to tarnish this man's image. They made it look as if this man is fighting for property. And then which property? Which property? Tó bá fight property ọmọ ẹ̀, òun kọ́ ló bímọ ẹ̀ ni, àbí òun kọ́ ló jìyà lórí ọmọ? Kó má jẹun ọmọ ni? Ta ló gbàdúrà kó jìyà lórí ọmọ, kó má jẹun ọmọ, kó jẹ́ pé àwọn ẹlòmíì tí wọ́n mọ ọgbà tó ń ṣe wàhálà nìkan máa jẹun ọmọ yẹn? Ta ló gbàdúrà rú ẹ̀? In his own right, tó bá jà lórí ogún ọmọ ẹ̀, nítorí ọmọ tó ọmọ yẹn fílẹ̀ ni, nítorí Liam tó fílẹ̀ ni. Bá a dẹ̀ ṣe ń gbọ́, Liam ní kọ́kọ́, òun ní kọ́kọ́ ló fílẹ̀. Ètò kùn tó fílẹ̀ kọ́ ẹ́n, ètò kùn tó fílẹ̀ kọ́, ta ló fẹ́ tọ́ ọ?
N tó fà á nìyẹn, torí wọn nígbà tí wọ́n máa lọ sí kóòtù, èrò Tonto Dikeh àti Ìyábọ̀ Òjó àti ìyá Mohbad àti Wùmí ni pé máa wọ́n mọ̀ pé máa yẹn pọ̀, wọ́n kò lè rówó gba lọ́ọ̀yà, wọ́n expect pé máa sọ̀rọ̀ ní kóòtù. Ìgbà tó máa dé kóòtù, kó lọ́ọ̀yà tiẹ̀ lẹ́yìn. Lọ́ọ̀yà wọn lẹ̀ kó lẹ́yìn, àwọn tó ń pè ní pro bono ni. What is pro bono? Àwọn tó yẹ pé wọ́n wá dúró gbá ìgbà tẹ́ fídíò tí mo send sí nígbà tó pọ̀lọpọ̀ àwọn èèyàn rí náà pé ah, so bọ́rọ̀ ṣe rí ni, àwọn máa ṣe lọ́ọ̀yà ẹ̀ lọ́fẹ̀ẹ́, àwọn ògbówó kankan. Wọ́n ti pẹ̀lú wá sí kóòtù, àwọn pro bono lọ́ọ̀yà ní pé a ṣe lọ́ọ̀yà ẹ̀ lọ́fẹ̀ẹ́. Àwọn lọ́ọ̀yà tó wálé ní 50 tọ́lá àwọn máa ṣe lọ́ọ̀yà ẹ̀ lọ́fẹ̀ẹ́. Báwọn mọ̀ bọ́rọ̀ ṣe àwọn rò pé lóòótọ́ o ti gbowó lọ́wọ́ Obi Cubana, pé bàbá yẹn wá fi BVN fáwọn lọ́ọ̀yà yẹn pé ẹ lọ sí kóòtù, tẹ́ bá ti lè rí 500,000 ní àkáǹtì orí ṣe lòún jí nígbà tó ti dáyé, òun ò fi 500,000 sínú àkáǹtì rí, àbí kò lè dé dání. Ẹ lọ wò ó, Wema Bank ló ń lò láti bẹ̀rẹ̀ ayé ní.
Ẹ gbọ́, bàbá ní Wema Bank lòun lò láti bẹ̀rẹ̀ ayé òun, lòun sì ń lò dọ̀la. Látìgbà tóun dẹ̀ ti ṣí Wema Bank, 500,000 wà nínú àkáǹtì òun rí. Òun ò gba 500,000 pé kí wọ́n san 500,000 cash nínú àkáǹtì at once, òun ò rí rí. Ọmọ ẹ̀ tó bí gan kò fún bàbá ní ₦500,000 cash ipe kó sẹ́ kó transfer ẹ̀ fún bàbá rí. Ìyá dẹ̀ ń bòsì pé ó gba ṣọ́ọ̀bù kínní kan fún òun, ó fẹ́ fóun 5 million, ó ṣe gbá, ó ṣàgbọ̀n. Wọ́n ń ṣí ojú Mohbad kúrò lára bàbá ẹ̀ láti má ṣe kankan fún bàbá ẹ̀ àtàwọn àbúrò ẹ̀ àtẹ̀gbọ́n ẹ̀ tó kù. Ìyẹn ìyá ẹ̀ àti Wùmí àtàwọn ẹbí ẹ̀ wọ́n ìgbà tó yẹ pé ilé bẹ́lẹ̀ ṣe ń sà á lélẹ̀ ṣe ń sà á. Wùmí dẹ̀ ti ń fún ní poison jẹ ọjọ́ ti pẹ́, tó ti ń fògùn oorun sínú oúnjẹ, tó ti ń fògùn oríṣiríṣi oògùn oorun sínú oúnjẹ, tó ti ń drug ẹ̀ láti tó tíyẹn bá ti sùn lọ, ayẹlẹ yàrá mi láti lọ dóko. Ah, obìnrin tó bá ṣerú ẹ̀ fọ́mọ mi ọkùnrin, ibi tí èpè ń wà ní máa wá èpè tí máa gbé ṣépè nítorí okó. Ó bẹ̀rẹ̀ sí ní poison ọmọ mi.
Na by force? Ó ti ń jẹ poison ọjọ́ ti pẹ́. Different things are in his system. Ó ti ń drug ẹ̀ ọjọ́ tó ti pẹ́. Ẹ wá fẹ́ kí bàbá Mohbad sọ̀rọ̀ ní court. Normally, it was supposed to be just one lawyer that would represent the whole family, but they never believed that Baba Mohbad will have any lawyer to represent him. He's poor. Remember, the Mohbad mother have collected a lot of donation. Wunmi have collected a lot of donation. Everything is in their hand, both Wunmi and the mother. Mo wo ìyá Mohbad tó wá court pẹ̀lú Wunmi àti everything. Ó wá sọ di ẹni tí àwọn èèyàn fura sí pé ó ní nǹkan ṣe pẹ̀lú ikú ọmọ ẹ̀. Ó wá sọ di five and six. Bàbá tó jẹ́ pé wà tí ẹjọ́ ṣàbíamọ́ ọmọ yìí, ìjà ò bá, whatever ìjà tó bá ṣẹlẹ̀, ọmọ tó kú yòówù ló yẹ kẹ́ fi ṣèkan bí àwọn tó kù ńlẹ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ tọ́ wọn tí wọ́n máa fi yàn tó máa fi yanjú. Ah, ojú gbà mí tì fún ya Mohbad. Kò ń ṣe abiyamọ, kò ń ṣe abiyamọ tí wọ́n fi ń tọrọ abiyamọ. Abiyaga gbáà ni ìyá ọkọ Bournvita, ìyá ọkọ Bournvita òun ni ìyá Mohbad. Wọ́n ti ro bàbá Mohbad pin, kò lówó lọ́wọ́, kò ní kankan. The video is very long, but let me start here. I'm sure you've got a lot of things from this. It's long, but I'm sure you've gotten some vital information. This man really, really needs help. He really, really, really needs help. Àti jẹun gan ṣòro fún. He needs help. Ó need help gidi gan ni. Àwọn èèyàn rẹ̀ fẹ́ kí wọ́n ṣàánú man yìí. Ìyá Mohbad jókòó, pásítọ̀ kan kó di ₦10 million fún. Tó bá jẹ́ ìyá gidi, yẹ kó return owó yẹn ni. Owó ọ̀fọ̀, owó ọ̀fọ̀. Ó ń fi òkú ọmọ ẹ̀, ó fi ń cash out, same with pẹ̀lú ìyàwó àtàwọn ẹbí ẹ̀. Bàbá Mohbad tó jẹ́ pé òun ló jìyà tó jìṣẹ́, ẹ wá kọ ẹ̀yìn ẹ̀ ságbáyé, ẹ wá paint ẹ̀ black so that ìyẹn kọ́kọ́ ò ní ṣàánú ẹ̀, ìyẹn kọ́kọ́ ò ní support ẹ̀, ìyẹn kọ́kọ́ ò ní ṣàánú, ìyẹn kọ́kọ́ ò ní support ẹ̀. Bàbá òdédé, bàbá ò ní kankan against Wùnmí. Àwọn òbí Wùnmí ló ní nǹkan kan against pé kí ló tó ṣe hold àwọn property ọmọ àwọn. Ẹ fẹ́, ẹ̀yin lẹ fẹ́ máa jẹun ọmọ mi láì kú mi, èmi tí mo jìyà lórí ọmọ. Ẹ wá mórí ọmọ, ẹ wá kì í babẹ́, ẹ wá ń dá rìbòrìbò. Ìyá náà ń sa tiẹ̀ níboríbo. Ọlọ́run arẹ́jọ́dá o. Òkú Mohbad ò dẹ̀ ní sùn, ó máa ti gbogbo yín kiri ni, ó máa ti gbogbo yín kiri. Negligence ìyàwó ẹ̀ pẹ̀lú nǹkan tó pa, ikú ilé ló pa Mohbad. Ó ti wá kú tán, kẹ́ tó wá pe bàbá, kẹ́ tó wá pe bàbá pé bàbá ó ti kú, ẹ wá gbòkú ọmọ o. Ah, ó mà ṣe o. Bàbá Mohbad nìkan jábọ́ lára ẹ̀, òun nìkan ṣe kí ni nìkan jábọ́ lára bàbá. Ẹ̀rí bàbá, bàbá ti rò, ó ti dìdàkudà, ó ti dìdàkudà. Kò lé anybody, kò léèyàn tó lè jà fún. Wọ́n wá ní pé wọ́n plead díẹ̀ ní pé kó má sọ̀rọ̀. Can you imagine? As if he's a kid, as if ẹni pé ẹ̀yin lẹ bá bímọ, ẹ̀yin lẹ bá tọ́mọ débi tọ́mọdé yẹn. Tí ò bá tọ́mọ ẹ débi tó dé yẹn, ṣé wọ́n fẹ́ rí fẹ́ ni? Ṣé wọ́n fẹ́ rí fẹ́ ni? Àmọye sleepless àwẹ̀ àtàdúrà tí tó yẹ kó gbà lórí ọmọ yẹn kó láti débi tó dé yẹn. Ó wá dùn tán, ìyàwó dé 2019, ló bẹ̀rẹ̀ sí ní jẹ mùlá, ó bẹ̀rẹ̀ sí ní jẹ mùlá. Ó ṣí ojú ẹ̀ kúrò lára bàbá rẹ̀ pé kó abandon bàbá. Ah, ẹ̀sán ọlọ́mà ẹ máa gbogbo yẹn máa kẹsàn-án yìí. This man needs help. Gbogbo ẹ̀yin èèyàn, ìrànlọ́wọ́ tẹ bá lè ṣe fún bàbá Mohbad, mo ẹni tó bá lè connect ẹ̀ mọ́ Oríyọmí Hamzat, that can connect him with Oriyomi Hamzat to take up this case for this man. He needs help. He has nobody. Kò mọ̀yàn kọ́kọ́, kò níyàn kọ́kọ́. Nobody. He has nobody, nobody whatsoever. Wọ́n dẹ̀ yàn jẹ. He has nobody. Oríyọmí gan ló yẹ kó handle case yìí, òun ló yẹ kó handle case yìí. Bí bàbá bá ní lọ́ọ̀yà, provide lọ́ọ̀yà. Ibo ni bàbá ti fẹ́ rówó gba lọ́ọ̀yà? Ṣé bàbá tó ò tí rí oúnjẹ, tó ò tí rí oúnjẹ jẹ, ibo ló ti fẹ́ rówó? Ah. Let's stop here for today.
I'm going to pin my TikTok account link below. Do endeavor to click it. You see my face over there with different different videos.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Àgbo Ìbílẹ̀ Solution ló ń kí yín. Ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. Tẹ́ ẹ fẹ́ mi lójú, tẹ́ ẹ fẹ́ mi lọ́wọ́, tẹ́ ẹ fẹ́ mi lára, tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi dénú, tẹ́ ẹ trust mi láti send owó sí mi, láti bá yín ṣe gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀. Ọmọ yín rèé, ọ̀rẹ́ yín rèé, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ìyá yín. Once again, Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ a tún wá sórí ètò Àgbo Ìbílẹ̀ Solution láti wá polówó Àgbo Ìbílẹ̀ Solution. Lórí Àgbo Ìbílẹ̀ Solution, a ní 3 in 1 àgbo jẹ̀dí fọkùnrin. Tẹ́ bá fẹ́ ńlá, a máa ṣe fún yín. Tẹ́ bá fẹ́ 5 litre, a máa ṣe fún yín. Àgbo Ìbílẹ̀ Solution lélẹ́yìí, 3 in 1 jẹ̀dí, ọ̀pẹ̀yìn àti alẹ́. A ní alẹ́ powder náà tẹ́ bá fẹ́. A ní alẹ́ liquid, a ní alẹ́ powder. Tẹ́ bá ti fẹ́ ni la máa ṣe fún yín. So àgbo 3 in 1 òun lélẹ̀, ṣé ti rí? 3 in 1 yẹn lélẹ̀, ṣé ti rí? This is 3 in 1. So a ní àgbo oríṣiríṣi la ní. A ní àwọ̀ká, a ní which is táwọn olóyìnbó ń pè ní arthritis. Àgbo arthritis lélẹ̀, àwọn olólùfẹ́ mi kan ló lélẹ̀ báyìí. Ṣé ti rí? Arthritis lélẹ̀, onírírẹ̀ lélẹ̀. Tẹ́ bá fẹ́ oní 5 litre, a máa ṣe fún yín. So a ní oní sísè náà. Tẹ́nìyàn bá ra onírírẹ̀, ó gbọ́dọ̀ ro ní sísè tó bá jẹ́ pé ó ti wà worst, torí tó bá ti bọ́ sọ́wọ́ ẹ̀yìn, tó ti bọ́ sọ́wọ́ ẹsẹ̀, tó jẹ́ pé ẹnìyẹn ti fẹ́ máa tiro, ó ti fẹ́ máa dùnyàn jù, a máa ń ṣe òrí fún un, a ṣe ọṣẹ fún un, a ṣe àgbo rírẹ, a ṣe onísísè fún arthritis àwọ̀ká. Ṣé rí onísísè ẹ̀ lélẹ̀? Ṣé ti rí? Àwọn olólùfẹ́ mi kan ló lélẹ̀ báyìí. Onísísè yẹn nìyẹn. A ní onísísè, a ní onírírẹ̀. So èyí tẹ́ ẹ bá ti fẹ́ ni òun la máa ṣe fún yín. Ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution, tí obìnrin ò bá rí nǹkan oṣù ẹ̀, tí nǹkan oṣù ẹ̀ bá ń ṣe ségesège, a ní àgbo fún àgbo period láti jẹ́ kí period ẹ̀ wà regulate, kó wà normal, a ní fún. A ní àgbo infection fọkùnrin, a ní àgbo infection fóbìnrin, a ní àgbo high blood pressure sísè àtonírírẹ, a ní àgbo diabetes sísè àtonírírẹ. Tẹ́ bá ti fẹ́ ni la máa fún yín. A ní low sperm counts. Low sperm counts wọ oríṣi méjì ni, tẹ́ bá ti fẹ́ la máa ṣe fún yín. Onísísè wà, onírírẹ wà. So tẹ́ bá ti fẹ́, a dẹ̀ ló ní pamí náà la máa fi pamí ṣe. So tẹ́ bá ti fẹ́ la máa ṣe fún yín. So a wá ní àgbo ní tẹ́yin olólùfẹ́ mi mọ̀ nílé lóko. Fertility treatment wà very very important lára obìnrin. This is our fertility treatment. Mi ì tí yí padà yan ẹ̀yin olólùfẹ́ mi. Ọwọ́ ta ṣe ń lò náà la ṣe ń lò. Fertility treatment, this is part of that fertility treatment as well. Ẹni tó bá ti rà rí àmọ́. A ní fertility treatment fóbìnrin tó ń wojú Ọlọ́run, tó fẹ́ conceive. A ní tó dẹ̀ ń ṣe period, because ẹ lè lo fertility treatment kẹ́ má ṣe period. Ẹ gbọ́dọ̀ ṣe period kẹ́ tó lo fertility treatment. Tí period yín bá six, ẹ gbọ́dọ̀ lo nǹkan tí period máa fi wá ná kẹ́ tó lo àgbo fertility. So ẹ̀yin olólùfẹ́ mi, ẹ kàn sí mi. Tí ẹ bá lè rán daddy wá, ẹ pè mí fúnra yín, ẹ explain, a jọ share ìfẹ́ tajọ ní fúnra wa, a jọ help ara wa. Ẹ̀yin náà dẹ̀ lè help èmi náà lè help yín, a wà fúnra wa fún ni. So a ní nǹkan lóríṣiríṣi tẹ́ bá fẹ́. A ní ọṣẹ, ọṣẹ ìwẹ̀, òun ni mò ń lò, òun lélẹ̀. Àwọn olólùfẹ́ mi ti order lọ. Ṣé ti rí? This is 1 litre. So a ní kékeré, a ní ńlá. Ẹni tó bá fẹ́ fi test, wọ́n lè ra kékeré, wọ́n lè ra ńlá. Kékeré ẹ̀ lélẹ̀. Ṣé ti rí? It's the black soap. Gbogbo nǹkan tá a fi ṣe just a natural. Kò sí pé wọ́n mix chemical kankan mọ́. Everything is natural. Òun lèmi ń lò. Tẹ́ bá rójú mi, mi ì fi nǹkan kan sójú o. Ṣé ti rí? Kò sí nǹkan kan lójú mi o. No makeup, nothing. This is plain. Ṣé ti rí? Ọṣẹ yìí lèmi ń lò. So ẹ̀yin olólùfẹ́ mi, tẹ́ bá ti ready, ẹ kàn sí mi, Àgbo Ìbílẹ̀, lórí SMC Arẹwà ní orí YouTube.
Nọ́mbà mi ò pé méjì. I'm still using the same number, 07063559591. Mo tún repeat ẹ̀, 070559591, 07063559591. Nọ́mbà mi nìyẹn. A wá ní òrí fún àwọn ọmọdé tí irun wọn ń já àbáwọn àgbàlagbà tí irun wọn ń já, tó jẹ́ pé gbogbo iwájú orí wọn torí wig á ti já lọ. Ẹlòmíì, iwájú irun ẹ̀ máa ń já torí òtútù. A ní òrí yìí fún un. Ṣe rí òrí yìí? Tá bá ti fi pa, ó ṣiṣẹ́, ó ṣiṣẹ́ gidi. Àwọn olólùfẹ́ mi dẹ̀ wọ́n ń béèrè sí i lẹ́sẹ̀kẹsẹ̀ náà ń béèrè sí i. Ìta ní àti ta tán, a ṣe fẹ́ ṣe another one ni. Tẹ bá order ọjà lénìí, tẹ bá send owó lénìí, ọ̀la ọjà yín máa ti ready and deliver ọjà. So anything tẹ bá need, ẹ pè Àgbo Ìbílẹ̀. Àgbo Ìbílẹ̀ wà fún yín. So a tún ní sweetener fún ẹ̀yin obìnrin tó yẹ pé ẹ kì í feel sex. Tó máa fọwọ́ kàn yín, ara yín ò ní fi bí àwọn daddy wa dẹ̀ ló ń fọwọ́ kàn yín débẹ̀ ni o. But a ní nǹkan tá a máa fi help yín tó yẹ pé táwọn náà bá ṣe, á dùn mọ́ wọn, á dùn mẹ́yìn náà. Ṣe ti rí? A ní powder sweetener. So eléyìí, milk lẹ máa fi mu. Ó wà lóríṣiríṣi. A ní oyin, honey, a ní honey. So a ní sweet. Ṣe ti rí sweet wa? Sweet wa lélẹ̀. A ní sweet. So tẹ bá nífẹ̀ẹ́ sí, a ní lóríṣiríṣi nǹkan tẹ bá nífẹ̀ẹ́ sí. A ní waist bead.